Right. All praises and adoration be unto Allah subhanahu wa ta'ala, the giver of life, the master of the day of recompense, the owner of the whole wide world. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alamin, Ar-Rahman Ar-Rahim, Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Alhamdulillah alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Alhamdulillah Rabbil Alamin. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba òyìyíbìrí, ọba iwájú, ọba ẹ̀yìn, ọba gbogbo ìgbà, ọba ìgbà gbogbo. I'm using this, the adoration and the honor given us wa ta'ala to welcome us to the final segment of Islam Got Talent Season 3 here in Nigeria. And I want to also welcome everybody that is joining us live on the stream. Please don't forget to like, love, share, and make necessary comments. Immediately you are doing that, we will be getting back to you as soon as possible. And like today is going to be, I'm not the only one that is going to be making today work out the way it's supposed to. We have our instrumentalists, and with them, we believe they are going to give us the necessary accompaniment that we really have, that we really need to enjoy every bit of music coming from our contestants. Yes, let's acknowledge the presence of all our so-called instrumentalists, starting with the person that is in charge of the talking drum, and that is in person of Mr. Adetunji Adegoke. You are welcome to Islam Got Talent Season 3. Yes, that is the person in charge of the talking drum. And the next person is the man with the loudest noise, like I said earlier. He is the one in charge of the musical instrument that makes the loudest noise. And here we have drummer James Idahosa. You're welcome to Islam Got Talent Season 3 once again. The next person is my good friend, a good friend that we both share the four walls of the classroom in the Polytechnic of Ibadan, the music department. And that is, he will be the person in charge of the keyboardist, or let me say of the keyboard, sorry. And he's a keyboardist par excellence, let me say. And that is in person of Mr. Olajide Olaoluwa. You are welcome to Islam Got Talent Season 3. Olajide Olaoluwa was also with us when we did the season 2 last year. You are welcome again. Now, the person in charge of the guitar that will be speaking that tunanic and the most interesting side of the tune or melody is that person known as Mr. Ayodeji Daniel. Daniel, you are welcome to Islam Got Talent Season 3. These are the accompanies that we have in the house that we believe they will be doing justice to that musical instrument to really do the accompaniment that we need for all our contestants. If you are forgotten, we are going to be presenting eight contestants to you, and all of our eight contestants, they are all ready. Starting with number one person, Adams Omoliri Aniyikaye, that is Atoforiran. You remember that guy? Let's go to the next person. The next person is Ustaz Abibullah Alarape, followed by Ajia Abdulatif Mufidat Akobi Saraki. The next person is Ustaz Lukman Olokemeji Akomurin. The next is Atilola Aziza Ayomikun Ebuanabi. The next is Seida Roimat Ewaesin, and followed by Yusuf Ubu Rasul. And the final person is Akinpelu Kamifa Jemil Kamifa. Now that is the eighth person. So these are the contestants. We'll still present them to you after some little, little short musical break. But before now, before we have Islam Got Talent Season 3, we've had Islam Got Talent Season 2. And we promise that anytime we're going to be having the final, our ambassador, who happens to be the first person to win our 200,000 naira cash in the season 2 last year, will be with us in the house to make an opening performance.
What am I talking about? I'm talking about Haji Abdulatif Aljebuwi. Aljebuwi is already in the house. So if he's, please let him come on stage. Let him come on stage. Let him come on stage. Aljebuwi, you have 5 minutes. Go up there. He's not a contestant. He's a finalist. He's an ambassador. So he's just doing an opening performance. Ó yá, àwọn agbérin wọn dà? Àwọn wo ni wọ́n fẹ́ wọlé tí wọ́n? Ẹni tó bá fẹ́ wọlé tí wọ́n kó wọlé tí wọ́n. Ẹ rí i pé yàrá ìkéré, ó kéré jọjọ. So ẹ má jẹ́ ká choke ara wa. So who is backing him? Please release volume to his mic and give us a backup mic, please. Ẹhẹ́n, ẹ bá mi fáwọn backup wọn ní mic o. So as you can see on your screen, this is Aljebuwi. Aljebuwi, like I said earlier, won our first prize in the season 2. And he has always been a wonderful ambassador of Islam Got Talent. And he is still here. Alhamdulillah Rabbil Alameen. The guy has been a supporter par excellence. Is coming all the way from Ogun State down to this place today. We are glad to have you. Are we set?
Hello.
Alijabuwi, I will give you 5 minutes. I just want people to take the taste the glance or take the glimpse of your performance on stage, and let's see how it goes.
Hello. Hello.
Yes, the third person has been given the mic.
Yeah. No.
This is Islam Got Talent Season 3 final, and the first performance coming all the way from our ambassador, Aji Abdulatif Ali Jebuwi. Let's do it.
Allah. Yeah.
Allah. Ọpẹ́ ní f'Olúwa, ọba tó ọpẹ́ yẹ, tó fún wa lọ́jọ́ ìní ìrọ̀rùn. Àwa dúpẹ́ fún òpó ṣeun. Islam Got Talent láwa yìí, season 3. Mo kí bàbá wa Ìfẹ́lẹ́yẹ pẹ̀lú gbogbo member pátápátá ìpè wàrọ̀fà náà mọ̀kànà àlìyá. Lókè lókè làwọn máa lọ lọ́lá nàbí Muhammadu Muhammad oníṣẹ́ ńlá. Torí kò sákòókò rárá, ẹ̀já ṣe kọ́mọ́kọ́mọ́ ni mo yẹ sọ pé àmúdàn wà ṣukura fáláhùn rọ̀bì, ọba tó dá wa, tó dá wa sí títí dọjọ́ òní, àmọ́ pẹ́ wá.
Àmúdá wa ṣùkúrà fọláhùn rábì, ọba tó dá wa, tó dá wa sí títí dọjọ́ òní, àmọ́ pẹ́ wá.
Àmúdàn wà ṣukura fáláhùn rọ̀bì, ọba tó dá wa, tó dá wa sí títí dọjọ́ òní, àmọ́ pẹ́ wá.
Àmúdá
Hamdan wa shukran fọláhùn Rabbi ọba tó dá wa, tó dá wa sí títí dọjọ́ òní, àmọ́ pẹ́ wá.
Èèyàn bá dúpẹ́ fòrí Ọlọ́run ọba, àmọ́ pẹ́ wá.
Tó dá wa sí títí dọjọ́ òní, àmọ́ pẹ́ wá.
Sọ pé èmi ò ló kàn ó. Èmi ló kàn ó, èmi ló kàn tọ́lọ́wọ́n aṣọ́re ọwọ́ ẹ̀ fún, èmi ló kàn bá wọn.
Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Tọ́lọ́hun aṣọ́rẹ́ ọwọ́ ẹ̀ fún, èmi ló kàn.
Àrídùnnú, èmi ló kàn ó, èmi ló kàn ó. Ébà, èmi ló kàn ó, èmi ló kàn tọ́lọ́wọ́n aṣọ́re ọwọ́ ẹ̀ fún, èmi ló kàn àbáwí.
Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn. Tọ́lọ́hun aṣọ́rẹ́ ọwọ́ ẹ̀ fún, èmi ló kàn.
Nítorí pé mo fọpẹ́ fún, mo fọpẹ́ fún, òun ló sì ṣe ládéhùn wípé ẹni bá ń dúpẹ́ kóhun wá ṣàlékún oore nínú ayé ẹ̀ ó yá.
Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn.
Àìdúró.
Tọ́lọ́hun aṣọ́rẹ́ ọwọ́ ẹ̀ fún, èmi ló kàn.
Tọ́lọ́run aṣọ́re ọwọ́ ẹ̀ fún.
Èmi ló kàn.
Táyé àgò kìkì ẹ̀sìn rere.
Èmi ló kàn.
Takọ̀lé mọ́lé tátúnra mọ́tò.
Èmi ló kàn.
Ìyàwó tátún bá kó mọ́.
Èmi ló kàn.
Ìyàwó tátún bá kó mọ́.
Èmi ló kàn.
Àṣàjọ Mẹ́ka Mọ́dínà.
Èmi ló kàn.
Àṣàjọ Mẹ́ka Mọ́dínà.
Èmi ló kàn.
Táyé àgò kìkì ẹ̀sìn rere.
Èmi ló kàn.
Àgò kìkì ẹ̀sìn rere.
Èmi ló kàn.
Ló kàn.
Èmi ló kàn.
Èmi ló kàn.
Èmi ló kàn.
Tọ́lọ́run aṣọ́re ọwọ́ ẹ̀.
Èmi ló kàn.
Tọ́lọ́run aṣọ́re ọwọ́ ẹ̀ fún.
Èmi ló kàn.
Tọ́lọ́run aṣọ́re ọwọ́ ẹ̀ fún.
Èmi ló kàn.
Aṣọ́re ọwọ́ ẹ̀ fún.
Èmi ló kàn.
Wálé táṣègbéyàwó.
Èmi ló kàn.
Kàtàrí Mẹ́dínà.
Èmi ló kàn.
Èmi ló kàn ó.
Èmi ló kàn.
Tọ́lọ́run aṣọ́re ọwọ́ ẹ̀ fún.
Èmi ló kàn.
Alhamdulillah.
That was a fantabulous performance there from Ali Jebuwi. It's good to have you once again. This is wonderful. This is wonderful. Thank you. Jazakumullah khairan. Please, I want you to still be at that reception in case of incasity. Just stay at that reception. Your guys can go downstairs, but you can just be, you just be around. Yes, that was Ali Jebuwi. When I told you the other time that we have an ambassador, someone that won last year, you will want to say, who is that person? And finally, you have seen the person. Now, let's go to the next ambassador to play. But before we do that, don't forget, like I told you, we're still expecting some of our so-called judges. We're still expecting Alhaji Saraki. He's coming all the way from Osun State. We are still expecting Uzi King is also coming all the way from Lagos. But nevertheless, we are moving on. This is Islam Got Talent Season 3. Don't forget to love, like, share, comments, and do whatsoever is doable. That is number one. Number two, this is going to all our instrumentalists. This is an indigenous Islamized music. So you don't really expect so much like a foreign vibe. Are you getting it? So everything you are going to be giving us must be like an indigenously cooked work. So if you are not very careful, you just be like, ah, wọ́n mà ti sọ mí nù kẹ́, wọn ò dẹ̀ sọ yín nù.
It's just the style and the genre of music you are accompanying. Now, let's go to the next person. This is the third ambassador of Islam Got Talent, who has also been supportive, who also won the third prize for the last year. I'm talking in person of Ustaz Azan Okiki Otibiya. Where's that boy? All right, go on stage. You also have 5 minutes just to open the floor for whosoever is coming up. Yes. Okiki on stage. Let's do it. Let's do it right now.
Jíjí ìjẹ́mi lónìí mo kọ́ bọ́ lọ́lá. Kábíyèsí wáyé ìdò pàpín ọlá. Ọba mi ajídára àdánilọ́lá. Jọ̀wọ́ jó máa jó mi ṣe ọba ńlá. Òkìkí ọlá Sani Ìṣọ̀lá. Òde orin ti ya lónìí kò ní dọ́là o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ mi ò yà ó ká lọ ṣàríyá. Mo ní sàdákàtà Ọlọ́run mi. Ọba mi tí olórogún. Kò láfiwé kò lálàáfíjọ. Ó ń ṣọlá nínú ọlá. Ó ń ṣògo nínú ògo. Ìyìn àtọ̀pẹ́ ló yẹ lẹ́nu wá. Ijó ọpẹ́ ló yẹ lẹ́sẹ̀ wá. Orin ọpẹ́ ló yẹ lẹ́nu wá. Wọ́n wọ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà. Alihamdulilayi, adúpẹ́ fọlọ́run ọba. Ìgbà ṣáájú ẹ̀dá náà bí Muhammadu bàbá Fatima. Ṣèkẹ̀ṣẹ̀kẹ̀ fanábì Muhammad. Rọ́bà náà ọba mi tààlà. Jẹ́ ó kárí kó má yẹ nìkan lẹ̀. Látàyè títí dé kíyà ọmọ. Bóyá Aláwùsà ti wá dé mi ládé. Aláwùsà ti wá dé mi ládé o. Adé ayọ̀ mi, adé ògo mi.
Okiki. He's such a very, very funny guy. Anyways, it's good to have him around as well. Jazakumullah khairan. MashaAllah. That one coming all the way from Okiki Otibiya. Ah, abẹ́rẹ́ ọmọ yẹn, ibi tí orin ti ń wọ̀ wá lára lọ ló ti paná orin. Ah, ọmọ Ọlọ́run ó ṣàánú ẹ̀ ni. Anyways, that is that from our so-called ambassador. That is Okiki. That was Okiki Otibiya doing his performance. Now, before we move on, let me quickly chip in this information. Don't forget, today is the final day. Today is the final contestants for the final day for the contestants of Islam Got Talent Season 3. And as we are doing that right now, I also want you to also know that next week, Saturday, is the prize giving day. This is when you will know the true winner of Islam Got Talent Season 3. So don't forget, our 3-in-1 event is still upcoming this Saturday. 3-in-1 event by Islam Got Talent Foundation in collaboration with Association of Nigerian Islamic Music Scholars. 3-in-1 event, we are going to have our first Islamic music seminar. We are going to have Islamic music concerts. I just wish that all these instrumentalists that I'm looking their face, they have that time on Saturday. They will come to Cultural Center nílùú Ìbàdàn. Ibẹ̀ láti máa máa ṣe kíni, láti máa máa jẹ́ kí kíní yẹn kó máa wọnú ara wọn. And the third thing is the prize and award giving day. We have already have 10 nominees of Islam Got Talent Merit Award going out to 10 nominees. And we hope that, inshallah Rahman, by this Saturday, they will all be available to have it with them. Yes, that was that. And again, let me quickly chip in this. If you are not a member of Islam Got Talent Foundation, you will have to pay for your entrance. So, and the entrance ticket is just 500 naira. Chicken exchange. Now get them. Just enter you. It's going to be informative, it's going to be entertaining, and it's going to be educative. I'll hold on for now. Please, let me usher in all our eight contestants. Are they ready? Are they there? Please usher them into the reception. We want to see their face one after the other before we now go to the main content of the day. This is Islam Got Talent Season 3, the Nigeria's first Islamized music competition. Yes, as we are holding on to have our contestant, don't forget, like we told you earlier, that we have eight of them. Eight of them. We have eight of them. And we are going to be calling these eight one after the other. So, till they come, I'm still on the 3-in-1 event of Islam Got Talent. Like I said earlier, I said we are going to have the first Islamic music seminar. And that seminar is going to basically, you know, is designed for all Islamized musicians. So if you are an Islamized musician and you are not part of this seminar, you are totally missing out, because this is the first of its kind and it's going to shape in some things. They don come, abi? All right, now we are going to start by showing off all our contestants one after the other. And we just have, you know, little chats with them before they start today's performance. So, the first person on my list is that guy known as Brother Adams Omolere Aniyikaye Atoforiran. Mashallah, mashallah. You go to that stage. On the podium now. Abẹ́rẹ́ bí wọ́n ṣe ń wò mí. All right. That is Atoforiran. Please tell us your name again.
My name is Adams Omolere Atoforiran.
Yes, Adams Omolere Atoforiran. Atoforiran is going to be the first performer for today. But before he does that, wetin should we be expecting for today from you?
For me, you should be expecting a good things. And Performance.
Good things? Good performance?
Yes.
And you don't believe that others come with good performance too?
I don't believe it.
You don't believe?
Myself.
Okay, you believe in yourself. That's good anyway. Let's see. That is coming all the way from Adams Omolere, our first contestant for today. The next one is Baba, Baba, kí la máa ń pè wọ́n náà? Baba, Baba Ewé Àkókò. The reason why they gave him Ewé Àkókò, you will know immediately he wants to perform. You will see that Ewé Àkókò word in his word. That is in person of Ustaz Abibullah Alpe. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
This is Baba Ewe Akoko Of IGT.
of IGT.
So he's already ready to pluck Ewe Akoko and use it. You know, when we talk about Ewe Akoko in Yoruba land, it's meant to appoint people into chieftain position. So this man has already agreed that he's the first position, so he's taking Ewe Akoko down from wherever it is. That chieftain title as the next Islam Got Talent Season 3 ambassador.
Inshallah.
Ṣé òótọ́ ni mo sọ?
Bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ náà nìyẹn.
Ewé àkókò náà fi ń joyè.
Ẹ̀ẹ́n. So tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ já wa sí i, kí ni ká máa expect látọ̀dọ̀ yín lónìí?
Ah, inshallah, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ nínú interview níjó ní òní pé lọ́tún náà ni àrà ọ̀tún máa ń wá láti ẹni tó bá mú nǹkan tuntun wá ní gbogbo ìgbà. So nǹkan tí mò ń fẹ́ pé kó ṣẹlẹ̀ òun náà ni oyè tí wọ́n ń fi wé àkókò jẹ gẹ́gẹ́ bí orúkọ.
Lẹ́bàá joyè ẹni àkọ́kọ́
IGT
tí ó máa lọlé pẹ̀lú ₦300,000. Let's hope, let's hope.
Inshallah.
Ṣé ẹ dẹ̀ prepare ṣá?
Well prepared.
You are well prepared.
Prepared.
Mashallah. Then we wait to see that preparation in advance. Yes, that was Alhaji Ustaz Abibullah Alarape. Ẹ ṣeun. The next person is Aja Abdullateef Mufida Akobi Saraki. Ajia Mufida Akobi Saraki, please mount the podium. Let's see your face. Please tell us your name.
Orúkọ mi ni Hajia Abdulateef Mufidat Akọ́bí
Ajia Abdulateef Mufida, kí ni ká máa retí lónìí? Torí ẹnìkan ti lóun fẹ́ jẹ́ yíwé àkókò tiẹ̀ ti jálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So bóyá ẹ̀rọ ẹ̀yin yòókù bóyá ẹ̀kọ́ ṣeré wá ní kí ni ẹ kí lẹ̀yin fẹ́ ṣe lónìí fún wa?
Ohun tá a fẹ́ ṣe lénìí, a máa mú best jáde nínú wa láti jẹ́ kí inú àwọn olólùfẹ́ wa kó tún dùn fún wa, láti wú wọn lórí àti vote fún wa.
So at the end of the day, kí lẹ̀yin lérò? Ṣé ẹ̀yin kọ̀ wò pé bóyá ẹ̀yin lè jẹ́ number 8?
Ah, rárá o, mo wò pé bóyá mo lè jẹ́ number 1.
Number 1.
Mo ń ṣe.
Bóyá tún ni number 1 yẹn yín go sure.
Ah, màá jẹ́ number 1, mo ṣá Allah.
All right, that is coming all the way from Haji Abdullah Mufida Akobi Saraki. The next person is Ustaz Lukman Oloke, Oloke 100, Oloke 200, Oloke méjì. Oya, mount the podium. Ẹ já wa sí, ẹ já wa sí. Ta ló, who is this? Who is this? Who is this man standing?
Èmi ni Ustaz Lukman Abdulaziz Olókè méjì.
Kí lẹ wá ṣe ń bí lónìí?
Àwa kọrin ni o.
Ẹ wá kọrin.
Masha Allah.
Ẹ̀hẹ́n, lẹ́yìn orin yẹn kẹ̀sì máa lọlé àbí kò sí nǹkan kan mọ́?
Ah, nǹkan kù o. Tá a bá kọrin tán náà, ẹ̀ ń tà ń retí, òun náà ni kí a tún mú ká jáwé olú.
Ká kẹ́ ẹ jáwé olúborí.
Ee, masha Allah.
Aha.
Bá ṣe fẹ́ ni.
So ẹnìkan láwọn ti gba first position sílẹ̀ kó tiẹ̀ tó perform rárá. Ẹ̀yin kọ́?
Ẹ kò sábúrú ń bẹ, àpòmọ́ra là ń pe tèmi dire. Ẹ bọ́n ti já lèmi náà já.
Ẹ̀yin náà já.
Ẹ.
Ẹ jọ já mọ́ra yín lọ́wọ́ ni.
Masha Allah.
All right, let's be looking forward to that. That was Ustaz Lukman Olókèméjì Àkànmú orin. Àmọ̀ retí yẹn, má wọrí, ẹ lọ tún máa gbéra dì sílẹ̀ sílẹ̀ lẹ́yìn ìsìn. All right, the next person is Ajia Atilola Aziza. The one I really love to call Ziza. Ziza. All right. Oh, pọ̀, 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 pọ̀. Now let's hear from her. Assalamu alaikum wa rahmatullah. What should we be expecting from you, Ziza?
Ah, ẹ máa expect nǹkan tó dáa.
Okay, position wo lẹ́yìn wá fẹ́ mú pẹ̀lú ọ̀dà yẹn?
Bẹ́ẹ̀ni, Ah, inshallah.
Ó ti dẹ́yìn náà lójú. Owó àkókò yẹn sẹ̀, bàbá eléwé àkókò ò lè dájà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ já ni.
Inshallah.
All right, let's see. The next person is Saida Roima Ewaesin. Ó yá now, ẹ jẹ́ ká rí ojú wọn. Àwọn dà. Salamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
This is fantabulous. What should we be expecting from you today?
The best.
The best.
Yes.
Everybody is just ready to give the best.
The best.
Okay, I just wish that your best is enough, Sha.
Ah, very, very, very.
Very well enough.
Very, very.
I trust you. I trust you. Yeah, that is Ajia Saida Roima Ewesin. The next person is Brother Yusuf Ubu Rasul. All right, Ubu Rasul. Salamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ gbóhùn sókè, àbẹ́ ẹ̀ ní gbóhùn sókè kan rí ni.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
All right, today happens to be the final day.
Yes.
So what should we be expecting?
Best.
The best?
I will try my best.
You will try your best.
Yes, sir.
And you think your best will be enough?
Inshallah.
Inshallah. That is good. If that should be the case, Ubu Rasul is someone that is paternally, let me say, paternally linked into music, like he has a father that sings already. So, and he's also into music too. And we hope that maybe that lineage will prove something today. Let's hope and see. Abi?
Yes, sir.
Yeah, yes, sir. Next person. The next person that I'm of Ikadiele, who happens to be the eighth, and that is in person of Ajia Akinpelu Jemil Kamifa. Jemil Kamifa. Where is she? Come out to Pegori stage now. Processing. Yeah. All right, this is Jamil Kamifa. Assalamu alaikum wa rahmatullah. People are watching you at home.
Yeah.
You have already told them that you are ready to give them the best of you.
That's right.
And are you loaded?
Yeah.
Are you sure?
Yes, sir.
Some people had already taken the position, no? What about you?
Ẹ kò pọ̀jù tí gbogbo wa náà bá take position.
Oh, no, because àwọn kan wà tó bá ní ó mú mi rántí orin kan táwọn kan máa ń kàn á ní èmi ni màá kọ́kọ́ ṣe kinní kan. So there is a friend of mine that said, "Ah, number one ti kún, ẹ jẹ́ kémi mú number two."
Ah, irọ́, irọ́.
So ike bóun bá ṣe number two kò tí ì pọ̀ ju, number two náà ò bad. So bóyá number one ti kún, bóyá ẹ̀yin náà ń wò pé bóyá number two is okay.
Rárá, number one ò tí kùn.
Kò tí ì kún tó.
Bẹ́ẹ̀ ni sà.
All right, if that should be the case, let's wait and see. So that is the eight contestants for today that we'll be looking forward to see for today. That will be looking forward to seeing them perform for today. Yes. Yes. Please, if they are not yet ready to perform, please let them go downstairs. We'll be calling them one after the other, inshallah Rahman. Be calling them one after the other, inshallah Rahman. So if you are watching us live on our page here on Islam Got Talent, like I said earlier, don't forget to love, like, share, comment. Let's see how we can do things better from this angle. We have shown our contestants all over, and like I said, I was talking about The three-in-one event that is about to happen on Saturday. And don't forget, on that day, there is a lot of things that is going to be happening. Because on that day, we are also going to launch the album, our Àwòkọ́ṣe album. I wish that one will be given to the first people that firstly arrive the venue, inshallah Rahman. And having launched the Àwòkọ́ṣe album on that day, we are also presenting award to at least 10 nominees. 10 nominees, and when we talk about these 10 nominees, we have them already listed. Maybe you are a kind of person that is close to these people. You can easily just tell them that Alhaji, Alhaja, we are expecting you on Saturday, 10th of September, year 2022. The first nominee of Islam Got Talent Merit Award 2022 goes to Alhaji Babatunde Saheed, that everybody knows as of Role Model Entertainment. If you are into the music industry and you say you don't know Role Model, ah, o tí ìjà sí gbòòrò nìyẹn o. So this entertainment industry has really produced a lot of Islamized musicians as well as Fuji musicians, and they are really doing good. In fact, I think they also marketed one of the Yinka Ayefele's work of recently. Now let's go to the next person. In person of Alhaja Ashiwaju Aminat Adanla. She is an ace presenter, and she has been using that level of presentation to promote Islamized musicians. And this is one thing that we see in Islam Got Talent Foundation that we really appreciate, that you are doing something to help the system. You are doing something to help the industry. And that is why you will be acknowledged, you will be appreciated. And that is why she is part of the nominee. The next person is Mr. Adefowope Abdurrahman. He is a senior music technologist in the Polytechnic of Ibadan. He's a Muslim. And apart from being a Muslim lecturer, you know, Muslim lecturer in music department, that is wonderful. And we are here to celebrate him. We are very happy he's holding that position, and we hope he will use that position, or he has been using it to help the lives of Muslim, talented Muslim that are coming into music department to study music. Now, the next person is Mr. Akpan Emmanuel, who happens to be the managing director of JM Bibli Studio. This man is trying really hard, and I cannot really, you know, I cannot really count down on that because, hey, my God, he's a Christian, no, he's not a Muslim. But despite he is a Christian, he has done a lot for Islam Got Talent Season 3, and he's still doing more as we are talking right now. So, and we felt like, yes, this is worth acknowledging, this is worth appreciating. Yes, the next person is Mr. Awotayo Hafiz. This is the CEO of Apte Music and Records in Ibadan. This man also has done a lot when it comes to Islamized musicians. I can count nothing less than 10 Islamized musicians that he has promoted by himself, you know, through his record label, and he's doing very, very well. And we love that. We really appreciate that. Kì í ṣe pé wọ́n ti gbowó fún Islam Got Talent o. Ẹ wọ́n wò pé àwọn people yìí ti gbowó, wọn ò tí ì gbowó fún wa o. Ṣùgbọ́n inú wa dùn sí nǹkan tí wọ́n ń ṣe. A dẹ̀ ṣetán láti ṣe kí ni? Láti acknowledge iṣẹ́ wọn, láti sọ wípé, "Uh-uh, you have done it well." Now the next person. Okay. He has also chipped in, I'll call you in. He has also chipped in that he's the studio manager. Anyway, whether the studio manager, I call him studio manager. Maybe I didn't, but he's the studio manager. When I'm talking of Mr. Akpan, Mr. Akpan Emmanuel. Now, the next person is, even though he just arrived right now, I will call him later. I will talk about him later. That is in person of Aji. Ṣé wọ́n ti lọ Aji? Okay, wọ́n máa ní Alhaji, Alhaji inshallah o. Alhaji inshallah o. All right, Alhaji inshallah o. Usman Lawal, tí gbogbo.
Èèyàn mọ̀ sí Uzi King. Please, bàbá ẹ mọ̀ wọlé bọ̀, àbí ojú tó ń tù ojú ń tì yín ni? Anywhere you want. Salamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
You are welcome to the stage. You are welcome to the platform. Àṣọ́kọ̀ òjèpo.
Ó jẹpo.
Bẹ́ẹ̀ tí kò rí yìí gẹ́ lágara.
Ó jẹpo. Ó tún jẹ drip.
Ah, kọ́dà Ọlọ́run ká ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wá. Ọ̀rọ̀ fẹ́ ká wá.
Àwọn ti ranjú yé.
Àwa ó na máa débí. Bóyá wà lá níbí.
All right, that was Uzi King for you, who happens to be our co-judge on this platform. Inshallah Rahman, we will be moving forward. We are still expecting Alhaji Saraki and the rest of the house. Yes, I will still mention the rest of the content. I'm sorry, the rest of the nominee as the program moves forward. So I will call a concert on this Saturday. Please, let's be ready. All the contestants, please, from day one of Islam Got Talent Season 3, be ready to come and perform on that day. And I hope that safe trip, safe journey for that day and after that day. Inshallah Rahman. If that should not be the case, let's go down to the first performer of the day. And that is in person of Adams Omolere. Omolere said something in his interview, and we can't wait to listen to it. Are we ready? Omolere Atoforiran. He said something in his interview, and you must be able to listen to it.
Asalaamualeykum wa rahmatulahi. Wa aleykum salamu wa barakatu. Ìkẹ́ àtọ̀lọ́lọ́run kó má bàa yín gbé. Ṣẹ́yìn náà ń dáhùn ẹ̀yin olólùfẹ́ Ọmọlèrè Ádámọ̀ Àníyíkáyé. Ṣẹ́yìn náà ń dáhùn ẹ̀yin olólùfẹ́. Orúkọ tèmi ní Adam Ọmọlèrè tí ó gba ayé mọ̀ sí Ọmọlèrè Àníyíkáyé tó forin rán. Bí mo ṣe ṣalábàpàdé Islam Got Talent, wọ́n ní pé lórí net mo ti bá pàdé. Then ọ̀rẹ́ mi kan tajọ́ ń kọrin tó ń jẹ́ Ahmed Àkọ́kọ́ Ọmọlèrè, òun náà wá introduce mi sí pé kí n kópa nínú ẹ̀. Experience mo ti ní nídìí Islam Got Talent yìí ni pé wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò yé wa nínú orin kó yé wa. Then ó dẹ̀ tó build up mi sí nínú pé à ń kọrin sí i. Àfojúsùn mi nínú Islam Got Talent gẹ́gẹ́ bí olùkópa ni pé ó wù mí kí n gbégbá orókè tí ń ṣe ẹni àkọ́kọ́. Tí n bá gbégbá orókè yìí tí mo fẹ́ fi ṣe ó pọ̀. Ọ̀nà àkọ́kọ́ débi ẹlẹ́ẹ̀kejì ni pé lórí career orin tí mò ń ṣe yìí, màá invest lé lórí, then business tí mo tún ń ṣe lọ́tọ̀, màá tún fi support ẹ̀. Ẹn tó bá possible pé mo fìdí rẹmi àkọ́kọ́ gẹ́gẹ́ bí ìjẹ́ èèyàn, ó máa dùn mí, á dùn mí personally. Then fún àwọn fans mi tí wọ́n ti ń rò pé à àfẹ́ kó gbégbá ókè, á dùn mí pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ a máa gbà pé Ọlọ́run ọba kádàrá pé ó rí bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tí mo fẹ́ kí ẹ̀yin fans mi kẹ́ máa retí látọ̀dọ̀ mi ni wípé mo fẹ́ kẹ́ retí pé best bí mo ṣe ti ń fún yín best náà yẹn náà máa ṣe fún yín, léyìí tó já sí pé ẹ̀yin náà dẹ̀ ti ń support mi láti lẹ̀, ó tún máa dùn mọ́ mi nú kẹ́ tó support mi dé ìparí. Kò lè sáré dàbá ẹ̀, ó ní láti rí wí. Tó bá sáré dà fún ẹ, ó tún lè sáré tán. Ntẹ́dá ò dà láyé o. Tó bá sáré dà fún ẹ, ó tún lè sáré tán. Ntẹ́dá bá jìyà fún ló ń dàlẹ́ lọ́wọ́. Gbogbo onírànlọ́wọ́ ẹ ṣe, wọ́n fòyìn dúpẹ́. Bí ó sọ̀lá táwọn kan níbo làwa fẹ́ dé. Ọlọ́lọ́run lẹ́jọ́ ń jẹ́ o, àlọ́ lọ́lọ́run lájọ́ ń jẹ́ ẹ̀yin lọ́lọ́run wọn. Ẹ ti ń jíṣẹ́ fàdàmọ́ kọ́ ló ń sẹ̀sùn rè.
All right, Omolere, you are live back right now. We have watched your interview. You have said some things that we hope that it's going to effectively take place right now. So, Omolere, please, I need where stopwatch. Oh. Omolere, you just have only 5 minutes. Please, oh, we need to see front. Oh. He's in charge of that camera. So, Omolere, you have only 5 minutes to prove to us that you have truly get yourself set for today. And like you said earlier, you said you are prepared. That preparation.
I beg, I need stopwatch you. I need stopwatch, so I don't want to be doing partiality o. So, Uziki, please, can we switch to stopwatch on your phone? Whosoever have stopwatch, please, let's put it on. No, no joking, joking, no mago mago. 5 minutes is 5 minutes. Not 5 minutes, 25 seconds. Oh yeah, ẹ bá ń wá stop watch. Anyone, just give us any phone. So there must be a stopwatch on it. All right. Stopwatch. Where can we find that? Is that not the extra stuff? Keyboard. Yes, like I said. Okay. Now, Omolere, are you ready?
Yes.
Mo fẹ́ ní kó má yẹ pé kíní ẹ ti gbóhùn yín lọ.
No, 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 no.
I didn't hear you say anything before. So are you ready?
Yes.
Are you ready?
Yes.
This is Islam Got Talent Season 3, and our first performer for today is Omolere that you are watching right now. Omolere, your time starts now.
Kí ni Ọlọ́run ò lè ṣe mí ò rí. Àfi tí ò bá fẹ́ ṣe Ọlọ́run mi máa lágbára kò sí tí kò lè ṣe. Mímọ́ Ọlọ́run ìlàyé tí ò ṣe é figagbága pẹ̀lú agbára kankan. Alágbára tó já lágbára lọ. Bówó Ọlọ́run á sọ pé mi ò ṣe. Bó bá sì wùn á sọ pé màá ṣe. Ṣùgbọ́n ká ní kò lè ṣe irọ́ ni o, Ọlọ́run mi àléwí lè ṣe ni. Mo kí gbogbo ẹ̀yin tẹ́wọ́ mi nílé o, ẹ jẹ́ a jọ kọrin Ọlọ́run ọba. Allahu la ilaha illallah, Allahu la ilaha illallah, Allahu la ilaha illallah. Allahu la ilaha illallah. Allahu la ilaha illallah. Allahu la ilaha illallah. Allah. Ọmọ lèrè aníyìn káyédé ọ̀tọ̀ lèyí jòkókó gbọ́ tuntun tànà tó gbọ́ ìyẹn tí ré kọjá orin tànà kò jẹ́ gbọ́ lẹ́nu mi mo bọ́rin mulẹ̀ pé mi yóò kọ́ lánìí àtọ̀ eré ni wọ́n fi bí ẹṣin àtọ̀ orin ni wọ́n fi bí èmi tẹ́yẹ oko ṣáni kò ké nígbó tẹ́yẹ oko ṣáni kò ké nígbó tèmi àdàmọ̀ ṣáni tí tí kọrin kò yé mi gan kò sì lè yé nìkan ohun tí mo mọ̀ ni pé Ọlọ́run ní ẹ̀ bá ń dúpẹ́ fọlọ́run tó fún mi. Allah. Ní máa fọba tó ṣẹ̀dá ayé o. Ní máa fọba tó ṣẹ̀dá ayé ọba ńlá tó ju gbogbo ọba lọ. Ìmọ̀ ìṣọba tó ń yan sípò ó yan ara ẹ̀ kò sẹ́ni tó lè yọ ìròyìn ẹ̀ ó kọjá ń tá lè sọ ká sọ díẹ̀ ká mẹ́nu kúrò ní ó ti ń bẹ nígbà tí ó sẹ́nìkan yóò sì máa wà nígbà tí ó sẹ́nìkan agbára ẹ̀ kò ṣèwé tẹ́nìkan alágbára ń ṣẹrú Ọlọ́run ni ó Allah. Alágbára ń ṣẹrú Ọlọ́run ni ó ti ń bẹ nígbà tí ó sẹ́nìkan yóò sì máa wà nígbà tí ó sẹ́nìkan èyí mo wò tí mo fi wá sọ pé Allahu la ilaha illallah.
Ọlọ́run mi, aláwù ọba ńlá, yàrá bí ọlọ́lá, mo ti ké pé ẹ lónìí, wá jẹ́ mi ní kíá. Orúkọ ẹ̀ tóbi jù ká pé lẹ́nu lásán, ṣorúkọ tó jẹ́ pé ìwọ nìkan ló ń jẹ́, kò sẹ́ni tó lè jẹ́ aláwù akíbà. Ó tóbi jù tí wọ́n pé ó máa tóbi láyé, títóbi ẹ̀ Allah, ọba tí ò ṣe wé, kò lórogún kò lọ́ba kan mímọ́.
Bàbá ńlá.
La ilaha illallah, Allahu Allah, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Tọ́lọ́tà náà bí lèmi máa ṣe. Mana man kana fi mulki wàláhù ahadun fi sati Muhammad Rasulullah kíra ní àná sọ̀lú alánàbí mọ́ sí tọ́ba. Àdàmọ́ àníkà ọmọlérèdè àkàndá nínú olórin ìsìlámù rẹ̀ ẹni tí Ọlọ́run fi rántí òbí ṣàwọn àṣírán mi ni wọ́n ṣe lò fi dá sí tọ̀lọ̀ Ọlọ́run wá gbà mí láyé kí n lè rárá dá òjò ní pé tọ́lọ́tà náà bí lèmi fẹ́ fi ṣe. Allah. Lèmi fẹ́ fi ṣe.
All right, all right, all right. There you are. That was a fantabulous and fantastic performance. Indeed, I have to give it to you that you said you are prepared, and I can see that level of preparation. I give that to you. But before we move on, because I still have my own comments, you know now, as usual. So let's hear. Oh yeah, Uzi.
Àfáwà Ọmọlèrè.
Naam.
I fall for you. I love your performance. But the only thing tèmi kọ́ rí ni pé ẹ̀yin àti bọ̀dọ̀ oníjìtá yìí ẹjọ́ ń ṣiṣẹ́ ni.
Masha Allah.
Ẹ fún ẹ get ẹ fún wọn láàyè ẹ má mind pé 5 minutes lọ fún yín. Láàyè 2 minutes ẹ lè deliver nǹkan tá a fẹ́. But in case of next time, ẹ jẹ́ káwọn instrumentalist náà káwọn náà polówó ara wọn. Then nǹkan tẹ́yìn àtàlápàlà ṣe, èmi like ẹ o, but to me, aláwọ̀ kọ́tẹ́ tí kọ́kọ́ yọ jam yẹn, wọ́n expect kí bọ́dà bí ìtẹ̀ṣe yẹn, àwọn onígbèdè máa jam mọ́ yín lọ, kí bọ́dà máa lọ àlùjọ lọ. But mi mọ idea tẹ́ fi ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, but ó make sense. Ṣùgbọ́n to my own understanding o, but I love your performance. Ọlọ́run máa gbé yín síwájú sí i, bẹ́ẹ̀ ní jábọ̀.
Amen. Yes, that was from Uzi. And wọ́n ní àìbá wọn sí níbẹ̀ náà láìbá wọn dá sí. Until the arrival of Alhaji Saraki, I have my first ambassador here with me. Kí lẹ̀yin náà rí sí performance yẹn? Bó tẹ̀ tilẹ̀ yẹ pé ẹ̀yin náà ti perform lónìí kọjá. Yes.
Mo kí
Ọmọlèrè.
Àfáwà Adams, mo kí yín dáadáa. Mo kí àfáwà Adams dáadáa. Ẹ kú ìgbìyànjú, Ọlọ́run ó sì bá wa bá lékún ní ìgbìyànjú. Mo gbádùn bàbá gbà, mo gbádùn wọn dáadáa, mo sì like performance wọn. Kí Ọlọ́run má ṣe bá wa léyìn kún. Gbogbo ìta bá kù sí, Ọlọ́run ó tún wá síbẹ̀.
Amen. Yes. Ọmọlèrè. In fact, I fall, I fall, but I didn't fall finish. This is how it goes. Yes, I love your performance. I must say, I love it. And the way you really prepared really catch me, because that level of preparation, that level of communication between you and your talking drummer. Ah, mo fọ́, mo kó jẹ, mo kó jẹ, mo kó jẹ. Mo wá, that was, you see, I see the essence why he followed you on stage. And I really, you know, give you have my mark on that one, over that one. But here we go. The person wey dey back you, that man, that's this man, he did a very wonderful job. But at the same time, I think he must have exhausted himself by the time he wants to do your chorusing again. And the madam wey you hold, ṣé ẹ fún wọn lóúnjẹ kan tó gorí stage ni? Àti ẹ̀ gbóhùn tí wọ́n rà. Kí ló ṣẹlẹ̀? Àwọn ní ò sọ̀rọ̀ dáadáa. Ah, ẹ ti parọ́ mọ́ àwọn ẹnjìníà. Ẹnjìníà ṣé yín ohùn wọn sílẹ̀ ni? Èmi ń gbóhùn yín, ẹ̀yin lẹ sọ̀rọ̀ sókè. Ẹ́n?
Bọ́dà yẹn wọ́n ti exhaust the breath wọn by the time tí wọ́n part Ọmọlèrè. So by the time tí wọ́n bá jump sí chorus, ah, àwọn ti fade out tán pátápátá. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ bá wọn gbé dáadáa ká gbóhùn tiyín, àtún gbóhùn tiyín náà. So that is ìyẹn fẹ́ dín máàkì wa kù ní abala ibìkan. And number two is that yourself still. You're on stage. I mean, free yourself. It's a performer. You're a performer. Are you getting it? The way you hold yourself, as in you comport yourself as if they said you shouldn't leave that point. Are you getting it? You should be free. You are doing a live performance. Are you getting it? We want to follow you. We want to see that thing there. Are you getting it? So, well, you just hold yourself in a position like, ah, wọ́n ní ẹ má kúrò ńbẹ̀ yẹn o. No, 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 no. You should be able to free yourself. Do that. Let's see that courage in your face. Like, yes, this person is here to maintain this position. Are you getting it? That is number two. Number three, you did not control your instrumentalist very well. I don't like that. Hello, who are those? I expect them at downstairs. So, please, you should control. You are in charge. Are you getting it? Tó bá loud, èyí tó bá loud jù, ẹ sọ fún wọn pé ó loud. Èyí tí ò bá loud, ẹ sọ fún wọn pé kò tó. You get what I'm saying? So within that few minutes, you can easily do whatever you want to do and give us. In fact, I love the song. I love the way the vibe you have put in, because you focus God on your song and you make some interlusion in your music. You intermixed it. Ṣé mo ọ̀tọ̀ ní kórin máa bá wọ́rọ̀ lọ all of a sudden and you just change it, and that is the vibe that we are expecting from a musician. Really, you have done well. Apart from all these things that I am talking about, you have done well. And I hope that, inshallah, maybe if others are this hot or hotter than you, then maybe a lè sọ bóyá yẹn ló lè jẹ́ kí nǹkan ó rí bákan bákan. But anyway, to all our fans at home, home and abroad, you are watching Islam Got Talent season 3 right now. If you love the way Omolere has performed so far, please don't forget to vote for him. Oh, voting is just 75 naira per vote. So, and the more you vote, the more you are helping his career. So, just any amount of 75 naira, there's room for multiple voting. Maybe you want to do 10, 20, 100. Just do it. Send it to his number. Do it. Send it to his number after doing this transaction with this number. It's 050 1888 8452. 050 1888 452. Sterling Bank, Islam Got Talent ló máa gbé jáde. Tẹ́ bá ti ṣe transaction yẹn, receipt yẹn, ẹ send ẹ̀ sí Ọmọlèrè. Which number should they send it to?
770.
070.
47.
47.
72.
72.
02.
02.
86.
86. Call it again.
070.
070.
47.
47.
72.
72.
02.
02.
86.
86. That is the number you'll be sending your ticket, or let me say your transaction receipt to, and he knows what to do with that immediately. 75 naira per vote. You can vote as many as you like. Just do that again. It's 050 1888 8452. Sterling Bank, Islam Got Talent. Any word for your fans before you go?
Gbogbo onírànlọ́wọ́ ẹ ṣe wọ́n forin dúpẹ́ bí ó Ṣọlá táwọn kan níbo làwa fẹ́ dé o. Ọlọ́lọ́run lájọ́ ń jẹ ẹ̀yin lọ́lọ́run rán. Ẹ ti ń jíṣẹ́ fàdámọ̀ kọlọ́run sẹ́sàn. Jazakumullahu khairan jaza.
So that is it. That from Atoforiran. Yes, the next contestant. The next contestant. Ustaz Abibullah Alarape, Baba Awoko. Sorry, Baba Akoko. Awoko sí. Àwọn ọ̀já Awoko sí wọn. Àrídùnnú ọmọ, yes. Àrídùnnú ọmọ.
Ajia, are you partying Aridunu?
Lára pé ẹ mọ̀ mí pé mi kì í kọ́. Lára pé ẹ mọ̀ mí pé mi kì í kọ ọ̀sà orin, olóbùrò ni mí tí kì í ṣẹgbẹ́ àṣà o. Orúkọ tèmi ni Ustaz Muhammad Habibullah Alárápé, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àrídùnnú Ọmọ. Ipa tí mò ń kó lórí Islam Got Talent season 3 tí mo wà yìí, àwọn ẹbí mi support mi, pàápàá jùlọ ìyàwó mi. Wọ́n support mi gidi gan, wọ́n dẹ̀ ń fún mi ní ìtìlẹ́yìn àti courage pé ìwọ náà lọ bọ́ síta bá wọn kópa ní ibi ìdíje náà. So mo rí support tó pọ̀ látọ̀dọ̀ àwọn family mi. Gbogbo ẹni tó bá wà níbi ìdíje kan àbí kejì, so náà ló máa ń gbèrò wípé òun fẹ́ lọ gbégbá oró sókè. So ìdíje yẹn, ó wù mí kó já sí pé èmi ni màá gbégbá oró yẹn sókè tó máa gba ẹ̀bùn rabadẹ̀ tó wà fún ẹni tó bá gba ipò àkọ́kọ́. So èròǹgbà mi náà nìyẹn láti jáwé olúborí. Tí n bá jáwé olúborí, gẹ́gẹ́ gbogbo a ṣe mọ̀ yìí pé ewé àkókò ni wọ́n fi ń joyè. So tí wọ́n bá dẹ̀ ti fi já ewé náà kúrò nínú igbó, wọ́n lọ fi ń jẹ oyè fún ọba ni. Tí mo bá ti jáwé olúborí yẹn, màá gbé lọ sí ààfin tí àwọn aláṣeyọrí máa ń gbé lọ sí. So màá lọ fi ewé yẹn ṣe nǹkan rí láti jẹ́ káwọn tó ń bọ̀ lẹ́yìn máa rí àwòkọ́ṣe dáadáa lára ewé olúborí mi. Gbogbo ẹni tó bá ti wà níbi ìdíje kan àbí kejì náà ló win, so in one way or the other. So gbogbo aná dẹ̀ máa jáwé àkókò yẹn lé ní ọwọ́. Àmọ́ ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, ó lè jẹ́ márùn-ún níyàtọ̀ tó máa wà láàrin tó bá gba ipò àkọ́kọ́. So tó bá kádàrá wípé ewé tí wọ́n já fún mi, ewé àkókò yẹn ò tó nǹkan, màá lọ kó sílé láti máa bomi wọn kó lè bá máa wù sí. Ọ̀rọ̀ yẹn tí mo fẹ́ gba gbogbo ẹ̀yin olólùfẹ́ mi onípẹ̀ yín náà lẹ ti ń bá bọ̀ láti bẹ̀rẹ̀. So débi tá a dé yìí, màá gbà yín níyànjú pé kẹ́ mọ́ padà. Lóòótọ́ Olúwa ló ń tẹ̀lé ni tí kì í padà bọ̀ pẹ̀lú ìfi ọwọ́ kún ọwọ́ yín pẹ̀lú mi. So èròǹgbà wà pé a máa délẹ̀ lérí. So mo gbà yín níyànjú àtìmọ̀ràn pé kẹ́ mọ́ padà lẹ́yìn wa. Lára pé ọgbọ́n tún jìn ó san gbèsè ọpẹ́ fáwọn èèyàn tán sọpá wa ò ní tẹ́ o, káfọpọ́n ẹ sọpẹ́ ló máa ń jèrè èèyàn ò pẹ́. Asalaamualeykum warahmatulahi wabarakatuh.
Ewé àkókò, ewé àkókò. So àwọn tẹ́wé àkókò òye. Mo interview yẹn ló fà á. So right now, Ustaz Habibullah Alarape, are you ready?
Yes, I'm ready.
Sure?
Sure, I'm ready.
You're going to give us your and you are going to retain the first position. Let's find out how you are going to do that. And your time starts now.
Kọ́lá Rasulullahi, Ànábì ló sọ wípé o máa kọ́ bàmọ́ ní stasharo kò ní kò fò láyé láyé. Ẹni tó bá ń gba advice, ìmọ̀ràn ẹ̀sìn tó fi ń sáyé o. Wàlá nàdí mọ́ kò ní jẹ̀bi mọ́ni stakara. Ẹni tó bá ń ṣe béèrè o lórí ìgbésẹ̀ kó tó sáyé. Súnà náà bí ní kò rújú, istikara ń bẹ nú ẹ̀sìn wa. Àní súnà náà bí ní kò rújú o, istikara ń bẹ nú ẹ̀sìn wa. Súnà náà bí ní kò rújú, istikara ń bẹ nú ẹ̀sìn wa. Àní kò lọ bèrè lọ́wọ́ di ayé rẹ̀. Àní kò lọ bèrè lọ́wọ́ di ayé rẹ̀. Ṣé yàtọ̀ ń jẹ́ ó ṣé ti ẹni àbógun ìdílé ni? Àní kò lọ bèrè
lọ́wọ́ di ayé rẹ̀. Ṣé yàtọ̀ ń jẹ́ ó ṣé tàbógun ìdílé ni?
Àní kò lọ bèrè lọ́wọ́ ní ayé rẹ̀, ṣé yàtọ̀ ń jẹ́ ó ṣé ti ẹni àbógun ìdílé ní ẹgbẹ̀rin. Lọ́wọ́ ní ayé rẹ̀, ṣé yàtọ̀ ń jẹ́ ó ṣé ti ẹni àbógun ìdílé ní. Lára pé làákànjì, màá rí kí n tó wí, àwọn kan ń sáyé ìsẹ̀mí tí wọ́n ń sáyé aláyé, ó bá dẹ́ lọ bèrè kó tó di kó sáyé, kọ̀rọ̀ ẹ má lọ dàbí tẹ̀ni tó ń ṣẹrú ayé. Àní kó lọ bèrè lọ́wọ́ ní ayé rẹ̀, ṣé yàtọ̀ ń jẹ́ o ṣé ti ẹni àbógun ìdílé ni. Kó má pariwo jù torí oníṣẹ́ ńlá wẹ́rẹ́wẹ́rẹ́. Thank you. Sáyé ń lo kádàrá, ọ̀rọ̀ náà ó kú yé mi tó. Àwọn kan láyé ń lo kádàrá, tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ tí ò bá bọ́ sí, aláyé ń lo kádàrá òun ni. Sáyé ń lo kádàrá, ọ̀rọ̀ náà ó kú yé mi tó. Ìwọ tó yẹ kó gòkè, tó padà tún tó. Bá ṣe ń ṣàdéhùn bọ̀ ẹ́, wọ́n dá ẹ sí kọ́tà tó. Ẹgbẹ́ sáyé ní ká pè yẹn o. Sáyé ní ká pè yẹn o. Àbí yanjú ni òtó. Ìwọ tó yẹ kó kàwé, tó wá lọ ń kọ́ṣẹ́ ọwọ́. Aláyé ló ń ṣòun. Ẹni tó yẹ kó kàwé, tó wá lọ ń kọ́ṣẹ́ ọwọ́. Sáyé ní ká pè ẹ́, sáyé ló ń dí ẹ lọ́wọ́. Tó bá ṣe tán òdìdè, Ọlọ́run á kún ẹ lọ́wọ́ o. Ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n lèyí kì í ṣe fọ́mọ ọwọ́ ó yá. Àní kò lọ bèrè lọ́wọ́ di ayé rẹ̀, ṣé yàtọ̀ ń jẹ́ o ṣé tiẹ̀ ní àbókù ìdílé ni. Ìbéèrè mi lèyí, sáwọn kan ń bẹ tó ń jáyé, àwọn kan ti gòkè tó ń bẹ nínú ayé. Bóun ẹ ò sì lóògbà, táwọn kan ń bẹ tó ń jáyé. Tábà tó fàyè hàn ẹ́, wà tó mọ tó ń jáyé o. Ká má fàyè hàn mí o, jẹ́ ńlá nínú ayé. Nùí bùsàmọ́ nànà, wàlẹ̀ àìbù fi ná, wàmọ́ lísàmọ́ nìna, àìbù sì wá ná, ọmọ àlìjáná yàtọ̀ sáwọn tí wọ́n ò wọná. Ìgbàlà ń sọ pé ó dá o, ṣé kàní yóò wọná o?
All right.
Àbáwá tá ń lò gbà, àwa tá ń ṣiṣẹ́ iná.
All right. That was a performance coming from Ustaz Abibulai Alarape. Alarape. Wow, that was a good one. But before I move on, you can see that this seat don't change. Someone was sitting here before, so but the person don't disappear. It don't turn to another person again. So, and that is to tell you that we have the arrival of our third judge in the house, and that is in person of Alhaji Saraki in the house. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa
Wọ́n ṣàfihàn award late coming by fire by force.
Àrọ́gbọ́dá sí ni. A gbìyànjú ẹ̀ ṣùgbọ́n tọ̀ Ọlọ́run ni ò ká dára. Owó Usman gan kò yẹ kó já mi débì pẹ̀lú ọ̀rọ̀ tá a jọ sọ. Mo ti wọ Ìbàdàn kó tó di pé ó kúrò l'Abẹ́òkúta. Bọ̀ tó dọ̀kù ni. Mo ti dé Ìbàdàn.
All right. Other, that was coming from Alhaji Saraki.
Mo kí gbogbo wa, gbogbo àwọn finally pátápátá, ẹ má mind voice mi o, ó ti rẹ̀ o. Ẹ mú kí pátápátá wípé a kú àti àná àti ìjẹta àtẹ̀ní àdẹ̀túnkù múra ọ̀la náà. Ọlọ́run á gbà fún gbogbo wa.
Amen, amen. Kì í ṣe Alhaji Saraki nìkan la gbà ní àlejò lórí ètò yìí lónìí, bí ó tún ṣe èèyàn mi, àbúrò mi, kọ́in-kọ́in With us throughout last season two, and let me say, and he's also with us on this season three, maybe by in spirit anyway, not physically. But today, Alhamdulillah Rabbil Alamin, that he is here, and at least we are very, very glad to have him on board. Jazakumullah khairan. Ọlọ́run ó mọ̀ bá mi ṣe dáadáa fún yín. Good to have him on the stage. Good to have him in the house. Please say something to àwọn aráalé. Let them hear you.
Alaikum wa rahmatullah.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin onígbìyànjú. Ọlọ́run á fi àlùbáríkà sí i. Bisiri la hawla wala quwwata.
Illa billah.
Gbogbo yín lẹ́ẹ̀mọ́kè.
Amen. So that one is coming all the way from, and don't also forget that he has also been one of our assistant executive director at Islam Got Talent Foundation. And while he was there, he really proved his stand, he really proved his point. And I can say he really left behind a good legacy, which we are all enjoying till tomorrow. And I hope like somebody like him will still be with us in Islam Got Talent on and on and on. So let's move on. Abibullah Alarape wọ́n ti perform. Kí lẹ rí sí performance wọn?
Salamu alaikum, Alárápé.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ try, ẹ try. Mo like performance yín. So, but nǹkan tẹ́mi kọ́ rí sí náà ni pé ẹ free. Ẹ jó, ẹ bùgà, ẹ bùgà wọn náà. Àwọn èèyàn ń wò yín lé tó yẹ ẹlòmíì ò mọ yín kọ, bọ̀ ijó lẹnìkan fi like ẹ̀ pé ah, kò mọ yín kọ, bọ̀ ó máa ń jó lórí stage. Tó wá dẹ̀ ti lè kọrin, o gbúdọ̀ lè jó. Ẹ̀hẹ́n, irú àwọn tí wọn ò mọ́jú tó ń kọrin sìn, wọ́n ní swag, wọ́n dẹ̀ ti lọ bá, wọ́n ti lọ bá Pokoli, Pokoli tí ń kọ́ wọn jó.
Èmi náà kọ́ jó.
So ẹ lọ kọ́ ijó, ẹ dẹ̀ fi pẹ̀ try. I love your performance. So Ọlọ́run á gbé yín débi tó ga. Ẹ ní jábọ́. Gbogbo wa náà òkè là ń lé, Ọlọ́run á jẹ́ kí gbogbo wa dókè. Jazakallahu khairan.
Alhamdulillah. With the little tí mo bá, ẹni tó bá bá èyí tí mo bá yẹn náà, ọ̀rọ̀ lòun náà. Àfàwọ̀ alára pé èyí tí èmi náà fẹ́ sọ, ẹ ti ẹ ṣe bí olórin, ẹ ń kọrin, ẹ bọ̀tẹ́ ẹ ṣe bí olórin, ẹ ti understand. Tí n bá lẹ́yìn ò ṣe bí olórin, ẹ bóyá ṣé ẹ̀rù ń bà yín ni, ẹ free, ẹ ṣe ẹ wá dúró bí ìgbà tó yẹ pé ẹnìkan ló fọwọ́ mú yín, ẹ mọ bí ìgbà tí wọ́n fọwọ́ sọ pé ẹ má jẹ́ omi o, ẹ má jẹ́ omi o, ẹ má jẹ́ omi o. Bẹ́ẹ̀ ṣe dúró yẹn, tó bá dìgbà mí ẹ tún ẹ show, ẹ fi action, wàláì bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó sì ṣe sọ, action lẹ́lòmíì máa ń action tó bá ti kọ́, even tí ò bá lè kọrin, àwọn èèyàn ní ah ah, bàbá yìí ò lè kọrin àmọ́ wèrè ní action, tó ẹ máa fi action kan, Ọlọ́run ó gbé wa gàdúrà báyìí lọ.
Amen. Yes, Alhaji Lola, Alhaji inshallah, Abibullah Alarape. So he has performed and we have all seen it. Let me talk about the fact that the content of your music, I love it. Even though you, sorry, my jẹ́ kí n rí ojú wọn wò dáadáa. Aha. Even though you said you, I don't know whether you really rehearse with the people you come up with, but that level of rehearsal does not really show completely. It doesn't show that tightness. Yeah, apart from the fact that you yourself, you are not free on the stage, just like the previous person that came. You know, as a performer, you want to entertain people. So you will show us that dexterity in your performance and that liveliness on stage. Are you getting it? Ìyẹn gan lásán, you get what I'm saying? Go and look at all these top, top notch performers today. You see them, they will be dancing, like dancing throughout. You know, some of them will even have to remove their clothes because, you know, when you dance, you sweat and all those things, you know, they just remove. I didn't say you should remove your clothes, though. But what I'm saying is that you be free on stage. You own the stage. It is your time. Maximize the use. You get what I'm saying? That is number one. You did another thing wey pain me pass. I tell you, say your time is up. You are still playing. That one is totally out of it when it comes to performance. When they say your time is up, forget your time is up. You don't need to add. You don't need to deduct. That means pé ẹ gbọ́rọ̀ sáwa tí à ń control yín, ẹ gbọ́rọ̀ sí wa lẹ́nu nìyẹn. So because immediately I said you are up, it is okay.
There's nothing you should say anymore. It is okay. Ní àti gbọ́ àti gbọ́ nìyẹn. Are you getting it? And you have to give it to this man. I don't know where you get him from. Mi mọ̀ tẹ́tí rent wọn. Bóyá àwọn ọmọlẹ́yìn yín náà ṣì ni wọ́n. But you really need to keep to him. He did a very good job. Even though that Ajia showed that you go and hire him somewhere, hire her somewhere. So she didn't really do well with your back. It's like, ah, irú orin wo ló ń kọ yìí? Ṣé ìta ṣe rehearsal ká tó kú lè ṣé ìta ṣe rehearsal ká tó kúrò lé là ń kọ́ mi àbí àti ń kọ́ mi? So please, this kind of performance, you have to come out, show us everything you get, and that is how we can really enjoy you as a performer. Are you getting it? So we hope that finally at the end you come out as the Baba Ewe Akoko of IGT, as you have claimed. So whosoever loved the performance of Ustaz Habibullah Alarape, just do your transaction to our own bank, Sterling Bank, Islam Got Talent. The account number is 0501888 452, 8 mẹ́ta 452, and send the receipt to him to this number. Number wo ni kàn send ẹ̀ sí?
070.
070.
34.
34.
64.
64.
86.
86.
89.
89. Again, please, once again.
070.
070.
34.
34.
64.
64.
86.
86.
89.
89. That is the number you send your receipt of transaction to. He knows what to do with it. Don't forget, transaction to Islam Got Talent, Sterling Bank, 0501888 452. Any word for your fans?
Lára pé ọgbọ́n tún jìn ó san gbèsè ọpẹ́ fáwọn èèyàn tán sọpá wa ò ní tẹ̀ o, káfọpẹ́ sanpẹ́ ló máa ń jòrè èèyàn ó pẹ́. Ibi àwa lánàá ò burú gan kò ṣeé wí, àtijọ́ àti mú ó lè kú pọ̀ kò ṣeé sọ o. Ṣé láti ẹni lọ́kàn pé tún jìn ò ní là o, ìjọ ọpẹ́ sani ó máa fi ní jó. Thank you.
So that is from Ustaz Habibullah Alarape. We hope that you come out flying in flying colors on Saturday morning. Inshallah Rahman. So, as we are moving on to the next person, let's see. Some people are chatting us on our page right here. We have this one coming from Mr. Fiwakesin. He says, "Keep up the good work." Yes, thank you very much. This one is coming all the way from Ajia Aminat Omowumi Atilola. They said, "When is the voting end?" The voting will end on Monday, inshallah Rahman. So you start voting right from now, and they will tell you when the voting will start. And she also said, "Mashallah." Arábìnrin wa Balkis Ojúlóge, wọ́n ní mashallah. Ajia wa Aminat Ọmọ́wùnmí Atilola, keep backing us and don't forget, share, comment, I mean like, let people see what we are doing here right now. And we have another one from Mao Inioluwa, watching you guys live all the way from FCT, from Abuja. Ẹ ṣé o, gbogbo Abuja ńkọ́, ẹ bá wa kí wọn. I have this one coming all the way from Sister Amina. Okay, wọ́n sálámọ̀ ń bí ni. All right, that is that from all the comments we have on this page. If you keep your comments coming in, inshallah, we will read it. The next person is Ajia Abdulateef Mufida Akobi Saraki. Ó pè délẹ̀ lórí. Yes, let her mount the podium. You know what? Let me say this before we start, before we go on your interview. I don't know if some of you know that I'm an educator. I'm a visiting tutor in schools. I teach students music and cultural and creative arts. So, ẹ máa gbọ́ bí tí mò ń bọ̀rọ̀ lọ o. Tí o bá ti sọ, tí bá ti wọ class, tí n bá ti ní káwọn student introduce ara wọn, tí wọ́n bá ti introduce ara wọn, tí n bá ti wá ní, mo bá ti dọ́dọ̀ kan tó bá ti ní, "Ah, ọmọ tíṣà ni." Ṣe rí ọmọ tíṣà lọ́dọ̀ tèmi? Èmi máa ń treat wọn specially. How?
Tí n bá na àwọn yòókù lẹ́gba méjì méjì, tí n bá ti dọ́dọ̀ ọmọ tíṣà, èyí tó jẹ́ wípé àwọn yòókù wọ́n lè fọmọ tíṣà lẹ pé, "Ah, ọmọ Mrs kinní kan, ah, ẹ gbọ́dọ̀ fọwọ́ kan, ah, ọmọ proprietor ni, ẹ gbọ́dọ̀ fọwọ́ kan." Tẹ́mi bá ti dọ́dọ̀ wọn, ẹgbà tí wọ́n ní máa ń pọ̀ jù. So tí n bá ti fún àwọn yòókù méjì, tó bá ti kọ́, "Ah, ọmọ tíṣà ni," màá fún mẹ́rin. Yes, that is it. Ọ̀rọ̀ irọ́ kọ́. Go and ask all the proprietors and proprietresses, they know me. So tọ́wá ní ọmọ proprietor ni, ẹgbà mẹ́rin ni ó jẹ. Tọ́wá ti ní ọmọ proprietor ni, ọmọ proprietress ni, èmi ò nà dáadáa, because I was expecting that what others use or do as a blunder, you shouldn't make it because you are from an educator. Are you getting it? You are from the owner of the school. So kí ni kókó ọ̀rọ̀ mi ni pé a pè lákọ̀ọ́bí Sàràkí ò ní ààbùn máàkì o. Kódà bí ọba ṣe dáadáa, máàkì tiẹ̀ gan ní ó fẹ́ lọlẹ̀ jù, torí àkọ́bí Sàràkí ló pera rẹ̀. Ẹ̀hẹ́n, kó ti mọ̀ lẹ́rọ̀, kó tiẹ̀ ti mọ́ fàkọ́bí Sàràkí sí bọ́, ó ti fi sí láti lẹ̀ àbínú bọ̀. Ní ìsìn, àkọ́bí Sàràkí yẹn gan ni ó jẹ́ kó le bí ojú ẹja níwọ̀nba tọ̀dọ̀ tiwa ń bí, tá a fi fojú wò pé ṣé Sàràkí kó lè dáadáa báyìí àbí ò kọ́ dáadáa, ibi láti mọ̀. So bó ṣe rí nìyẹn. So don't believe like, ah, àwọn tí wọ́n win nínú ẹ mọ̀, kò rí bẹ́ẹ̀ o. Islam Got Talent ò fààyè gba gbogbo yẹn o. So bó ṣe máa jẹ́ nìyẹn. Ajia Mufida, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nígbà ní àwọn ọ̀sẹ̀ tó kọjá sẹ́yìn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ajia Mufida sọ.
Asalamu alaikum ojọmọ lùkà. Ẹ̀yin olólùfẹ́ àwa ní tilé tókó. Lọ́mọdé pẹ̀lú alágbà, gbogbo yín la kí. Àkọ́bí Mufidatu o, ṣóun ló ń kí wa. Alágbèékẹ́ Mufidatu o, ṣóun ló ń kí wa. Àkọ́bí Mufidatu o, ṣóun ló ń kí wa. Orúkọ mi ni Ajia Abdulateef Mufidat Àgbékẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àkọ́bí Sàràkí. Mo ń ṣe tíṣà, mo jẹ́ olùkọ́ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀kan nínú àwọn ọ̀gá mi, wọ́n ti máa ń post program yìí nígbà tó wọ́n ṣe season 2. À ń pẹ́ ní ẹni Ìmọ̀lóláyé, but mi really kàkún lọ títí. But ìgbà tó di season 3 yìí, ọ̀gá mi láti pè mí yẹn, Alhaji Saheed Saraki Ayétálíkà, pé ṣé mo ní interest. So mo dẹ̀ ní mo ní interest. Àwọn challenges tí mo bá pàdé ó pọ̀, torí ìgbà tó dé stage kan kó tó di pé mo wọ semi final gan, ìrẹ̀wẹ̀sì ọkàn ti bá mi pé, ah, àwọn wo náà máa dìbò fún mi, àwọn wo ni mo ní tán máa vote fún mi? So ìyẹn ti kọ́kọ́ kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá mi bọ̀. Alhamdulillahi, mo padà bára mi ní final. Alhamdulillahi, tí Ọlọ́run bá kádàrá kó jẹ́ mi ni màá gbé igbá orókè, alhamdulillahi. So ₦300,000 yẹn náà, á lò bó bá ṣe yẹ ká lò, a máa ná sójú ọ̀nà ṣe wa iná ni. So kọ́lọ́run gbà bẹ́ẹ̀ fún wa. Gbogbo nǹkan nínú kádàrá Ọlọ́run. So tí Ọlọ́run bá tún kádàrá lẹ́lẹ́kejì náà pé kí n wà lára àwọn tó máa win, so a sì máa keep on trying náà ni. So ìgbìyànjú wa ò ní dúró náà ni. Ìmọ̀ràn mi fáwọn tó jẹ́ bí upcoming artist bírù tèmi tí wọ́n ń bọ̀ tí wọ́n ò tí ì kópa ni pé tó bá di season 4, kán gbìyànjú láti kópa. Kò ń ṣe nǹkan tá a fẹ́ rí nídìí nǹkan yẹn gangan ló matter, but báwo gangan ló ṣe, báwo láyé ṣe fẹ́ ẹ sí àdúgbò tó ń gbé, báwo ni ṣé wọ́n gba tiẹ̀ pẹ̀lú nǹkan tó gbé dání. So tó bá join IGT, ó máa mọrú ipò tó gbé dání láwùjọ bí tó ń gbé. So ìmọ̀ràn mi fún wọn ni pé tó bá ti di season 4, kán gbìyànjú, kán gba form, káwọn náà dẹ̀ participate. So Ọlọ́run á kún gbogbo wa lọ́wọ́. Thank you sir, thank you ma. Ẹ ṣé adúpẹ́, Ọlọ́run á dùn yín nínú bẹ́ẹ̀ ṣe ń dùn wá nínú. Ọ̀rọ̀ tẹ̀yìn náà kò ní sọ Ọlọ́run.
Right now, don't forget, she said she is also a teacher too. Ẹ̀yin náà máa ń ná àwọn ọmọ lọ́mọ. Ẹgbẹ́ ni tí Michael sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa ń nà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ok. Àwọn náà ń wò yín báyìí. Bóyá nínú àdúrà, wọ́n ó ṣe kan, àti àdúrà kejì náà ó tún ṣe kan àti yìí rè ọ̀nà mú yín.
In support yín. Anyway, let's see how it goes. I believe that you said it in your previous interview here that you said ewé àkókò tí master yẹn fẹ́ já, ẹ jọ já mọ́ra yín ní ọwọ́ ni. So let's see how it goes. Are you ready? Are you truly ready?
Yes, sir.
All right. Then your time starts now.
Hamdalilayi, àwòrán òun fàyàn bí ọpẹ́. Àkọ́bí Sàràkí pèrè tí mi ò já sásán. So far so good, orin ọpẹ́ ni wọ́n ṣì máa kọ. Ayé tí wá dojú kejì, ayé di rúdurùdu, sáwá tàǹsáyé láyé padà, báyé ló yí padà níyàn. Ọ̀rọ̀ Ọlọ́run yàrá bí kò ní lọ láláì iṣẹ́.
Ayé tí wá dojú kejì, ayé di rúdurùdu.
Ó di rúdurùdu.
Padà báyé ló yí padà ní. Ọ̀rọ̀ Ọlọ́run yá rọ̀bì kò ní lọ láláì iṣẹ́.
Alágbèékẹ́ mú fi ìdàtú. Àkíyèsí ohun tó nínú ayé tàwa yìí.
That one is coming all the way from Ajia Abdulatif Mufida. Let's see what I will start with Alhaji Saraki himself. So let's see what your dad has to say about this. Kí ni bàbá rẹ̀ ó sọ pa kan tó wà lẹ́yìn?
Alhamdulilayi rabbil alamin. Ẹ gbé mi sókè. Alhamdulilayi rabbil alamin. Ajia Mufida Abdulateef Àkọ́bí Saraki, ẹ kú iṣẹ́ o.
Mo rò pé ní pè é délẹ̀.
Ẹ kú iṣẹ́. Èyí tí mo kọ́kọ́ rí òun ni irú tí mo sọ lórí àfa alárápẹ́ lẹ́ẹ̀kan. Orin, music, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ẹni tó bá ń ronú, tó bá gbọ́ àbí tó bá ń rí ìṣesí ẹni tó ń kọ́, at that moment kí ronú yẹn kọ́kọ́ sá lọ ná. Pẹ̀lú kíni? Pẹ̀lú láti ṣe, ó lè ṣe nǹkan tó funny, ó lè ṣe rẹ́rìn bí kéèyàn máa jó nsìn kó má rẹ́rìn, kéèyàn máa jó kójú ẹ̀ lè sẹ́wọ̀n pé ó ń tọ̀ ń òjò. So haraka rẹ, action yẹn ò kò sí ń bẹ̀ dáadáa tó, kò sí ń bẹ̀, ó dẹ̀ mọ́ jójó sábà sọ pé irú èmi ni. So haraka yẹn ò ṣe dáadáa tó. And alhamdulilayi, pẹ̀lú content orin tí ẹ̀kọ́ tí mo gbọ́, alhamdulilayi, ní ọ̀rọ̀ yẹn ó ń dá lórí bí ìgbà tó jẹ́ pé à ń sọ̀rọ̀ nípa end of the world. So oríṣiríṣi nǹkan náà ni ó máa ṣẹlẹ̀, ìdí ó ti dorí, orí ó ti dìdí. Kò dẹ̀ sí ní tó fà náà ju pé ọ̀rọ̀ Ọlọ́run máa ń jà bí ègún ni, pé àtọ́lọ́run bá ti sọ pé tó bá di ẹ̀yìn ayé nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ o. Kò síbẹ̀ yín tẹ́ bọ̀ wá ń bẹ̀ ṣe lè perfect tó, nǹkan pé yẹn ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ definitely. Àwa kọ́ ni ayé, àwa tá a wà nínú ayé náà ni à ń ba ayé jẹ́. Ọlọ́run máa ṣàlékún àgbéga. So ní tí mo sì rí for now nìyẹn.
So, Alhamdulillah, Aja Akobi Saraki, you have done very great. What a very nice composition with a very good voice. Yes, I love your voice. Your voice is wow. So, ó make sense gan. Àwọn àkíyèsí tí èmi máa pè é lákíyèsí sí òní wípé bó bá ti wù kó jẹ́, gbogbo àyíká yìí tó bá ń dé láyé, tí ó bá kí ń sàwọn boys, máa make sure kó ń control àwọn band boys, àwọn onílù tó bá ń lùlù. Bó bá ti wù kí wọ́n jẹ́, you have to control them because ìwọ láyé fẹ́ gbọ́, ìwọ náà fẹ́ wò. So while you are singing, táwọn onílù bá ti ń lọ síbòmíì, iṣẹ́ tiẹ̀ ní ó ń affect. So you have to learn how to control your percussionist. So àwọn onílù yẹn ni ẹ̀ẹ́djọ́ fẹ́ tálì, ìwọ ló dẹ̀ máa fún wọn láṣẹ, ló máa control wọn torí pé wọn ò bẹ́ẹ̀ play rí. So I want you to make amendments on that. Everything is great about you. Masha Allah, Ọlọ́run afọlù barika sí.
Wàbí. Okay. I like this Alhaja's performance. Wọ́n try. Ṣùgbọ́n wọn yìí ti lórí àwọn bóyá tó ń ṣẹ̀bẹ̀rẹ̀ orin, wọn máa yìí ti lórí àwọn key yẹn dáadáa, lórí key tán wà, bóyá ending orin wọn or something. Wọ́n máa ti fẹ́ lóòótọ́, máa tún fẹ́ padà, wọ́n máa padà sórí key tán bá bọ̀, wọ́n gbàbẹ̀ lọ o. Ṣùgbọ́n tẹ bá fẹ́ land orin, ẹ máa ń land síbò mi. Láwọn ẹ ó máa yí bọ̀dá jìtá sí bọ̀dá keyboard, gbogbo wọn fúnra wọn face. So then ẹ jẹ́ kí a mọ rírì nǹkan tálápàlà ṣe ń lu àlùjọ. Kí dẹ̀ lè fi jẹ́ ká mú nígbà tẹ́yìn tẹ́ ń kọrin, tẹ́ bá jó, tálápàlà ńlá àlùjọ táwa kọ́ ń wò yín, àwa náà máa wò yín ni. Alápàlà kọ́ la fẹ́ wò, bọ̀ àwọn ń lu àlùjọ tó yẹ pé orin àlùjọ lẹ̀ ń kọ. So you are supposed to dance. Give us bí ẹ̀dẹ̀ fẹ́ ṣe 360 fún wa ni àdẹ̀ béèrè fún yẹn, but ẹ jó, ẹ mì, ẹ jẹ́ ká mọ bó ṣe wà sí, ẹ jẹ́ ká mọ pé téèyàn bá fẹ́ kọrin àbí téèyàn bá ń kọrin, ó máa gbé anything tó lè disturb music or mi nǹkan pẹ́ ń ronú, but anything téèyàn mọ̀ kó lè disturb bí tí mò ń lọ yìí nínú music, you put it aside. Wàá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wàá wá jẹ́ kí mind ẹ clean bí ìgbà tó fẹ́
Bóyá wọ́n dẹ̀ ń ronú àwọn daddy wa nílé. Bí daddy wa wọ́n mọ̀ wò mí báyìí o.
Tẹ́fẹ́ bọ́lọ̀ ń sọ̀rọ̀, ẹ máa jẹ́ kí mind yín clean.
Wọ́n mọ̀ wò mí báyìí o.
Ẹ̀yin àtòrin lẹ́jọ́ ní issue bẹ́ẹ̀.
Àbí torí pọ̀gà wọn dẹ̀ wà lórí ìjókòó pé àwọn ojú yìí yéé kí mo fẹ́ ṣe. Anyhow.
Aside from that, I love your performance. You really, àǹtí kóró ẹ̀sẹ̀ náà dẹ̀ try. Mo fọ́ fún wọn. Mi mọ̀ wọ́n.
Wọ́n jẹ́ ká pàdé lẹ́yìn ìsìn. Bóyá a tiẹ̀ lè sign wọn sí Islam Got Talent Choir.
Èmi ni mò ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi lè máa wá rí lẹ́yìn sí. So I love everything about you guys. Ẹ control wọn bí Láyé ṣe sọ, ẹ control àwọn boys. Aside from that, you are going and you go very far, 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 far.
All right. Before we move on, this is the final saga, and we have to acknowledge the presence of everybody. As she was performing the other time, our present executive director of Islam Got Talent Foundation enters, and that is in person of Brother Anyashola. Assalamu alaikum wa rahmatullah. Ẹ jókòó wá, ẹ jókòó, wọ́n wò yín lé bẹ́ẹ̀ ṣe dìde ní ìsìn kámẹ́rà ikùn yín ni kámẹ́rà ò gbé. Tọ́ ó ti yẹ kí wọ́n wà pẹ̀lú wa látàárọ̀, ṣùgbọ́n ó dọ̀bù náà ló dá wọn náà dúró, àbí bò ni? Aha. So yes, back to Ajia, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò kó má bàa sá lọ. Gbogbo nǹkan tí wọ́n ti sọ ọ̀rọ̀ ni. But there's something I fall for about you from the beginning of this competition up till now, is your messages. You are really trying about that. I must give it to you. You are really doing well about that. Mo fọ́ fún because anytime you just come up with that content. I don't know how you do it. Maybe bàbá rẹ̀ ti forí nù yín lórí ni kí ìwọ ọmọ ìyá ló gbọ́dọ̀. But ọ̀tọ̀ ni pé ká kọ́ ọmọ, ọ̀tọ̀ ni kọ́mọ ó tún rẹ̀ kọ́.
Bàbá máa ń pọ orin sọmọ lára fún lórin.
Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń lọ, bóyá aṣọ ọrùn yín lágbàlẹ̀ tá a fún yín lẹ́ta aṣọ ẹlòmíì tá lọ mọ faṣọ wẹ̀. So really, I must give it to you. Your content, please try to build on that. It's something we are looking out for, and I can't really, really look down on that about you. Number one here. Number two, anti backup. You really did well too. Even though that backup, the way I expected it, I was expecting like you will come up with two, three, four people that will really do justice to that music. Now your time now. You don't look at me as if Akeloga yìí ń sọ yìí. It is you do own it. You can come up with three backups. Are you getting it? Two. Even though you are not coming with anybody, just one person. But àwọn iṣẹ́ yẹn wọ̀ wọ́n lọ́rùn. Àwọn kan, she cannot sing treble, alto, soprano at the same time. It's not possible. Are you getting it? Á rẹ̀ free ẹ̀yin náà because ìgbà míì ohun tí wọ́n ti ń lọlẹ̀, ẹ̀yin kò tí ẹ̀rùn sí wọn mọ́ ń gbà tẹ ẹ̀yin kàn ń bá bass yín lọ sí yín ni àwọn wá ń bá chorus jà. Are you getting it? So but if they are up to maybe three, are you getting it? They will be able to share that backup together and the thing will be able to balance up. And who knows, maybe I can give you every mark. I will just whisper into his ear, "Gbogbo mark ni ẹ fún o. Yeah, gbogbo mark ni ẹ fún o." So we will now know that everything is in the hands of your fans at the end of the day. And when you started, maybe within 10 or let me say 50 seconds of your performance, you went off timing. Ó dà pé sáré jùlù lọ. But thank God, èèyàn ò lè má ṣe mistake, but you corrected yourself anyway. I noticed that immediately I noticed it, like I was, ìyá yìí ti sáré jùlù lọ ń bì. So please try to work on that. He talked about a sonorous voice of yours. Me too, I love that too. You have that voice, really. And I want you to work on it. There's something they call voice training. If you can go for it, I'm very sure you will come out better, better than this. Are you getting it? Better than this. And I love the way you also use your rhyme in the music. That rhyme, ó ṣàkàn wọnú ara wọn. Ṣé mo ọ̀tọ̀ ní káwọn kan máa lo rhyme tó máa múnú bíyàn. Ẹ torí pé ó fẹ́ ṣe su ẹnu wọn máa ṣùṣùkúṣù lórí stage. So, but the way you just use your rhyme is natural. You just flow with the music and the thing work very well for you. I'm only saying this so that when you go out there, you know what to work on and you know what to drop, you know what works for you and how to work things out. I hope it works for you, inshallah Rahman. If you really love the performance of Ajia Abdulateef Mufida Akobi Saraki, here we go. Just 75 naira vote. There's room for multiple voting. And if you do that, just do it into the account of Islam Got Talent, Sterling Bank 0501888452, and send the receipt to this number. Yes?
081.
081.
49.
49.
41.
41.
14.
14.
42.
42. Ẹ pè lẹ́ẹ̀kan sí i, wọ́n sẹ̀ lọ́ mú gègé ni.
081.
081.
49.
49.
41.
41.
14.
14.
42.
42. Wọ́n lẹ̀ sí akó fọ́ ọ̀jọ́ báyìí tí ó ṣe pé wọ́n máa fọ nǹkan tí ò yẹ kó fọ̀ báyìí. Ah, so ẹ.
All right, that is the number of Akobi Saraki. In case you voted for her, please try to send her the receipt as soon as possible. That is that. Anything for your fans before you go? Finally, finally. Ẹ ti lóyún, ẹ ti sọ. Ó yá.
Thank you, sir, thank you, ma. Ẹ ṣe àdúpẹ́ ọ̀hún adùn yín nínú bẹ́ẹ̀ ṣe ń dùn wá nínú ọ̀rọ̀ tẹ̀yìn náà kò ní sọ Ọlọ́run.
Oh yeah, that is that. All the way from Akobi Saraki. Now let's go to the next person. A person of Alhaji, Alhaji inshallah, Ustaz Lukman Oloke Plenty. Oloke Plenty. Oh yeah. Olókè méjì ló ń jẹ́. Bọ̀ èmi mo bá wọn pé kó má jẹ́ méjì lásán, méjì yẹn ò dáa. Yes, Ọláyíwọlá Lukman Olókè Méjì, Àkànmú orin. Àkànmú orin. So, Àkànmú orin said some things in his interview last time. Wọ́n sọ wípé ah, iná àwọn fans àwọn táwọn bá fìdí rẹmi, àwọn ò ní like ẹ o. Ah, ẹ̀dẹ̀ ní kí nìdí wọn ṣe ní like ẹ? Wọ́n ní torí pé àwọn fans àwọn gangan làwọn rò táwọn ò fi ní like ẹ. But I hope at the end of today's performance, your fans are going to stand by you all through and ensure that maybe ewé àkókò tẹ́ fẹ́ já mọ́ra yín lọ́wọ́, finally, finally, it comes to your side. So, if that should be the case, let's hear what he said in his interview so far.
Olókè méjì rè o, Lukumanu Alákànmú o, ọmọ ìdùnnú tọmọ aráyé tí wọ́n láwọn fẹ́ gbọ́ ò pákọrin làfàmà. Orúkọ mi ní Lukman, Ustaz Lukman Abdulaziz Olókè Méjì, táwọn tèmi mọ́ ń pè mí ní Olókè Méjì Àkànmú orin. Alhamdulillahi, a gbọ́ nípa Islam Got Talent Season 3 láti ẹnu ọmọọṣẹ́ mi ni mo ti gbọ́, tí à ń pè ní Mariam Aláyọ̀. So ó ló introduce ẹ̀ sí mi, then ó ní, "Boss, let's try." Then I tried. Mo rí ìpèníjà nídìí iṣẹ́ yìí, nídìí nǹkan tá à ń ṣe yìí, látara pé voting látọ̀dọ̀ àwọn fans wa, wọ́n àwọn ẹlòmíín rí bákan, but àwọn ẹlòmíín tí wọ́n nífẹ̀ẹ́ adénúdénú, wọ́n dúró tì wá, wọ́n dẹ̀ vote fún wa. So ó jẹ́ challenge yẹn, ó wà okay, I love it. Àfojúsùn mi ní ipa program tá à ń ṣe yìí ni pé ó wù mí kí n gbé first. So àǹtí bá dẹ̀ gbé first yẹn, mọ̀ pé inú àwọn tí wọ́n ń tẹ̀lé wa náà dùn. So tá bá dẹ̀ á gbé first yẹn, inshallah, orí iṣẹ́ wa yìí náà la máa ná lé láti fi promote ara wa ní nǹkan tó bá lè ṣe ń bẹ̀, inshallah. Tí a bá fìdí rẹmi, ó máa dùn mí o. Kí ló fà á tí ó ṣe dùn mí ni pé torí àwọn tí wọ́n ń tẹ̀lé wa, ní tó wù wọ́n ni pé ká gbégbá orókè. So tí wọ́n yẹn ló máa jẹ́ kó ká mi lára díẹ̀, àmọ́ àgbà fọlọ́ náà ni, torí nǹkan tó ń pè ní competition, gbogbo èèyàn kọ́ ní ó ṣèpò kínní. Àwọn fámìlì mi lórí iṣẹ́ tí à ń ṣe yìí, wọn ò lòdì sí. So àmọ́ lórí competition tí mo wá yìí, nínú aládùúró tì mí àkọ́kọ́, òun náà nìyàwó mi, Seyida Shakirat Àbíkẹ́. So ó dẹ̀ dúró tì mí dáadáa, Alhamdulillah. Olókè méjì alákọ̀ọ́là màmá lórin wá, olókè méjì alákọ̀ọ́là màmá lórin wá, ẹ̀bùn lórin tá a láwùrọ̀ bí tọ́lá ṣe fún wa, àyọjúràn kọ́ bí wótò wóró màkọ́ lórin wa, kọ́míkọ́mí lórin máa ń sọ lọ́kàn tiwa, láì dọ́nà pẹ́nu. Olókè méjì, ẹ̀yìn tiwa, ẹ̀yìn tèmi, tẹ́ bá ń bá mi bọ̀, ẹ̀ má bá wa lọ.
That was from Ustaz Oloke Plenty Àkànmú orin. Wọ́n ti ní táwọn bá fìdí rẹmi, ó máa dùn àwọn fans àwọn. And I hope that from his performance, he won't disappoint his fans first. That is number one. Abi? Okay. Before we move on, we have some comments here. Amina Ọ̀tọ̀mọ́wùmí àti Lọ́lá Ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ àdúrótì El Amadi Alfama one. Sẹ́yìn lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Ah, Ṣeré ọmọ mi. Ọmọ àfáàmà. Okay o, àfáàmà wà, wọ́n ti hail yín lórí net o. Okay, now this man said Gazali Lukman Adebare Al-Mujab. Wọ́n ní Great Islam Got Talent, may God make it easy for you guys. But your network needs technical advance because it's totally poor. We are watching all the way from Abuja. Yes, we are working relentlessly on that network, and we hope that network ìgbọ́rọ̀ Ọlọ́run at the end of the day. So thank you for giving us that feedback. Inshallah, we are working on it. Like I have Mao Inioluwa, àwọn náà ní network problem. So ẹ jọ̀ọ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe, àwa kọ́ ni network o. El Hamadi, àbí? Alhamadi, okay. So wọ́n ṣe kọ́ ni o. So they said you are doing well. Let's see how well you are doing. Your time starts now.
Bismillahirrahmanirrahim. Wa ma lamuna ushira. Wa ma yanbaghi lahu in huwa illa dhikrun wa qur'anun mubin. Ẹ pọ́ lórí ilé, ẹ pọ́ lórí ilé, ẹ pọ́ lórí ilé, ẹ pọ́ lórí ilé, ẹ má fẹ́nu àbùkù sọ̀rọ̀ olórin.
Ẹ̀pọ̀ lórí ilé.
Kílẹ̀ wí?
Ẹ̀pọ̀ lórí ilé. Ọlọ́run la fi bẹ̀yìn o. Ẹ má fẹ́ nu àbùkù sọ̀rọ̀ wa mọ́.
Ta ló lọ́lẹ̀ lólórin o? Ta ló lọ́lẹ̀ lólórin? Ẹni kò fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ kó wá bá wa kọ́.
Wà rí bó ṣe rí o.
Àkílẹ̀ wí, wá rí bó ṣe rí o. Wà lólórin
Ṣe.
Orin ni.
30 seconds.
Ní.
30 seconds.
Orin ni, orin ni, orin ni iṣẹ́ táwa ń ṣe o.
Orin ni.
Orin ni iṣẹ́ táwa ń ṣe.
Orin ni.
Ọmọ dùnú ni wá láwùjọ.
Orin ni.
Àwa là mú dùnú báyé.
Orin ni.
Iṣẹ́ orin iṣẹ́ làwa ń ṣe o.
Orin ni.
A ní láíláí lálá Muhammadu Rasulullah.
Láìláìlálá Muhammadu Rasulullah.
Kótó.
Bàbá ló tó nílùú àti sinmi kọ́. Àìtó nílùú akàbùkù. Ìjà pàlùdà lélẹ̀ yóò kàbùkù ní tí ó bá dáhùn tí ó bá dákẹ́. Afáwa Lukman Olókè Méjì. Afá, in fact, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Ọlọ́run ó ṣàlékún àgbéga jù báyìí lọ. Ní àkọ́kọ́, nígbà tí ẹ bẹ̀rẹ̀, tí ó ń gbègbè, wọ́n kọ́kọ́ sọnù báyìí bíi lọ́nà wọ́n kọrí kó lọ́nà Ràgbìjì, wọ́n wá bọ́ sọ́nà ṣé Ìkìrun tó sọ́nà Ràgbìjì díẹ̀ bíi ní sà ọ̀gá Kìrun, wọ́n kọ́kọ́ lọ ní sà kó tó wá padà wá Ìràgbìjì. Ẹ máa take note ẹ àjìyá yẹn. So tẹ bá ti pitch tí wọ́n bá fi kọrin, tẹ bá ti mọ̀ pé ó high, ẹ gbé low rẹ̀. Tó tẹ bá gbé low rẹ̀, kò ní da orin rú. But tẹ bá ohun tẹ mọ̀ pé ẹ iṣẹ́ tẹ mọ̀ pé ẹ lè parí, ẹ má bẹ̀rẹ̀ rẹ̀. So ohun tẹ mọ̀ pé ohun yìí tí bá fi gbé orin yìí kò ní parí, mi ní láǹdì síbi tí ọlọ́jà gúnlẹ̀ ayọ̀. Afa Olókè Méjì, I really impressed. Ẹ ṣe sáfà ní ẹ̀kọ́ mọ́ kéwù. Torí ẹ mo like action yín, ẹ tóra ká, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ kọrin làágùn, ẹ kọrin làágùn. I love it. Ọlọ́run máa ṣàlékún àgbéga and ẹ ṣé o tẹ́ gba àwọn olórin lẹ̀, ẹ ti sọ̀rọ̀ and mo like story yẹn náà tí ẹ fi ó make sense. Ọlọ́run yóò túbọ̀ máa gbà fún wa. So ẹ àwa náà tún máa sọ ìyókù.
Olókè Méjì, ó pọ̀, ó pọ̀ fún wa rí sí i. I love it. Pé mo kò tiẹ̀ kọ́kọ́ báyìí kọ́kọ́ dé tálápàlà kó ń bẹ̀ tó ní sákàrà jókòó fún òun pé kí lè fẹ́ fún wa. Mo wáyé pẹ́ lọ́nu mùkúndùrú ni. Ẹ máa jẹ́ bẹ́ẹ̀ ni o tí máa yẹ jù wá. Mo like vibe yẹn, like me expect vibe yẹn níbi tá a wà yìí. Torí mo rò pé gbogbo wọn fẹ́ máa ṣe bí wọ́n á ṣe bí Sàràkí, ṣe bí Ìfẹ́lẹ́yẹ, ṣe bí Oríyọmí, ṣe bí Sàùtí ni mo expect. But now nǹkan tẹ́ lọ yẹn, no, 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 ẹ fọ́ mi lẹ́nu. Mo dẹ̀ like passion ẹ fi kọrin, like the way you look while singing, ó wà sonorous, like ó jẹ́ kó orin yẹn wọ body. Kọ̀sọ́ orin tẹ́ nǹkan náà kò ń ṣe orin àríyá. So ẹ jẹ́ kí music tẹ́ ṣe ó tún yọ nínú face yẹn, ẹ fẹ́ lè máa ké tẹ́ fi ń guide àwọn people yìí. So but I love it honestly.
Ṣé ká forin lẹ̀?
Ẹ bá forin lẹ̀, jẹ́ fẹ́ ká máa ṣe.
Ẹ nígbà tó ń pè wá ní pípù yìí ni.
Nǹkan kan là ń jẹ́ ká tó máa ṣe orin. So I love it. You really try. Ọlọ́run adé kẹ́ jáde with the flying colour. So I love it.
All right, Uzi said he loves it. Alhaji Saraki gan fọ́ sí ara. Mo dẹ̀ sure pé àwọn méjì gan tó kù lẹ́yìn ẹgbẹ́ bíi bí wọ́n bá fọ́ pátápátá, torí àwọn ò kì í fọ́, but àwọn máa ń kọrin kọrin ni. So wọ́n oyin inú ẹ̀yẹn àwọn ti grab ẹ̀ ní tiwọn. All right, I must give it to you. Like I said, I don't know whether you are the one that started using story. You kept to that, and that it was fantastic indeed. It really gives you mark in front of me, even though I'm not going to tell you how far that mark has gone. But here is it. I have something for you. You have a very good vibe. I love that. And by the time you came up, there is something every one of you is doing that you are doing that ó máa ṣe àkóbá fún mark yín gan. Òun náà ni wípé before now we have told you that you are going to be spending 5 5 minutes. I expect you that every composition, every reaction should be within that 5 minutes, not beyond. You don't need us to be telling you ó kù 30 seconds, so because In your music, you must have timed everything. You must have timed everything. Okay, yìí tá à ń kọ lọ́wọ́ yìí.
Even
How many minutes la fẹ́ fi kọ́?
Ó wà presentable kó má pé 5 minutes.
Very good.
Ju kó
Are you getting it? So it's not like pé àwa nígbà wo ló kù 30 seconds. Bóyá ẹ rò pé 30 minutes ni mo sọ. Tẹ̀ fi wá ń play lọ báwọn. Tẹ mo ẹ wá rí tèmi ń wò yín, èmi kàn ń wò yín tèmi ni wípé 30 seconds ni mo pè é. Ẹ̀hẹ́n, so pé 30 seconds ni mo pè é. Ẹ àmì ìṣẹ́jú mélòó, ìṣẹ́jú àyà ni 30 seconds ó ti máa pé. So tẹ tún wá mú àwọn àlùjọ, odó àlùjọ yẹn mú wa o, anyway, ó mú wa bẹ ṣe sáré lò ó sí. So but nevertheless, it is timely. You have to work within that time frame. Are you getting it? And that is number one. Number two, nígbà táwọn bros wa kọ́kọ́ wọlé, àwọn tẹ change ọwọ́ ń bẹ̀ yẹn, nǹkan fẹ́, ó fẹ́ sẹ́, ó fẹ́, ṣé o ti ẹ̀yìn wọ̀gbí lẹ́nu ni? Bọ́ ọlọ́nkọ́ sáré bá yín ṣe ẹ̀kọ́ sáré jákè dànù tó fi bẹ̀rẹ̀ látòrí mọ́mì wa náà tí wọ́n dúró lọ́ọ̀kan o. Eh? And that bros, he also did well too. But mọ́mì wa, when it comes to backings, we need female voice on top. But unfortunately, nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yẹn, kọ́kọ́ lọ bí wọ́n ṣe lẹ́ ẹ kọ́kọ́ lọ kẹ́ tó wá padà wá ké sórí kinní yẹn. And mọ́ ẹ daddy wa tí wọ́n play sakara yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rójú yín. Ẹ dìde. Islam Got Talent lẹ́wà, ẹ súnmọ́ mic yẹn, dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi Ibrahim.
Ibrahim.
Ibrahim Cisse.
Ibrahim Cisse.
Àbí bíbọ̀.
You have been doing this for how long? Ó ti lọ bí 12 years. Really, you really showed that dexterity, and I must give it to you.
No, no, no. I love it.
So it really had favor to that music in one way or the other. Just like the man that came with that gangan for who? Ta nìyẹn náà? Ṣé ọmọ lèrè ni?
Ah, ọmọ
Ọmọ lèrè, yes. So ó dàbí pé ẹ̀yin méjèèjì ẹ ilé yín ò jìnnà síra yín lọ́tẹ̀ yìí. Ó jìnnà àbí? Ok, no wàhálà, bó bá ti jìnnà náà, ẹ wọ taxi náà ni.
Ẹ bọ̀
So bó ṣe máa jẹ́ nìyẹn. And again, ibi tí mo ti gbádùn vibe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ chorusing, òun ni ó bẹ̀rẹ̀ látòrí orin. In fact, wọ́n ti fẹ́ parí orin gan. Are you getting it? Kẹ́ ẹ tó jára yín gbà, kémi tó lè gbádùn chorusing yín, it was when that song reached 3 minutes 44 seconds. So which simply means before that time, ẹ ṣì ń ṣe rehearsal ní níwájú tèmi o. Are you getting it? But nígbà tó wù yín já tí mo gbádùn ẹ̀ wípé yes, àwọn ẹni yìí ń back ẹni yìí ń tòótọ́, that was when that song reached 3 minutes 44 seconds. So I don't know, ṣé ẹ máa ń gba so? Ẹ máa ń gbọ́ so, ẹ máa ń gba so dáadáa. So bẹ́ẹ̀ bá ti ẹ jọ̀ọ́, ẹ ṣe iṣẹ́ lórí àwọn backup yín, and it's going to, and that storyline, like I said, keep to is going to hand you something good. Now, if you love the performance of Oloke Plenty Akanmu Orin, here we go. Just send your vote, 75 naira vote to 0501888 452 to Islam Got Talent, Sterling Bank, and send the receipt to this number.
090.
090.
90.
90.
93.
93.
05.
05.
09.
09. Ó yá, lẹ́ẹ̀kan sí.
090.
090.
90.
90.
93.
93.
05.
05.
09.
09. Wọ́n ní nine lẹ́yìn wá lọ́tẹ̀ yìí, kò ṣe bí àwọn oní four. So if you love him, if you love his performance and you want him to retain the first position, keep sending your receipt now. Any word for your fans within 30 seconds? Oh yeah.
Ẹ̀yin tí wàá ṣe olókè méjì, mo mọ̀ pé wá bẹ́ẹ̀ tí ń sinmi lọ olókè méjì, mo bẹ̀yìn kẹ́ ẹ̀ mọ́ padà o. Lọ́lá Muhammadu, a ò ní dúró, a ó máa tẹ̀síwájú.
Amen. Amen. So now let's go to the next person in person of Atilola Ajia Atilola Aziza Ayọ̀míkún Ẹ̀bùn Ànábì. Ẹ̀bùn Ànábì. Alájà Atilola Aziza Ayọ̀míkún Ẹ̀bùn Ànábì. Tó ti wà ń bẹ̀. All right. Àwọn tiẹ̀ ńgbà wọn débi tí interview wọn lẹ̀ nígbà tá à ń ṣe ń jọ yẹn. Wọ́n ní, "Ah, mọ́ mi ò ní like ẹ̀ tí n bá fìdí rẹmi." Ìyá kílẹ̀ pé wọn náà. Ìyá Bídèmí ò tiẹ̀ ní like ẹ̀ rárá ni. Okay. So I hope Ìyá Bídèmí is watching you right now and we see how the whole thing goes. So ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu mọ́mì, sorry, ọmọ ìyá Bídèmí, ọmọ ìyá Bídèmí. Ó yá.
Orúkọ mi ni Àtilọ́lá Azizat, tí gbogbo ayé mọ̀ mí sí Ẹ̀bùn Ànábì. Islam Got Talent, mo máa ń rí lórí Facebook, Instagram, so ẹnìkan náà tó dẹ̀ tún súnmọ́ mi, which is Òkìkí ó ti bí yá, so mo rí táwọn náà ṣe ló yẹ kí n message wọn jọ yẹn, so àwọn ló introduce mi sí do, òun ló yẹ kí n, òun náà tí mo fi register fún, mo yẹ fún ní trial. Àfojúsùn mi ni pé kí n jẹ first tàbí kí n gbé second. Ó tẹ̀ wá burú jù, mo gbé second, cause ah, kí ṣáà ti win. Tí n bá ti gbé first or second, ah, inú mọ́mí mi gan máa dùn. Ah, inú ìyá Bídèmí ò ní dùn o, inú wọn ò tẹ̀ ní dùn rárá rárá ni though kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i, so kò dẹ̀ ní pé kò dá mi padà sẹ́yìn, so I will keep trying. Ìyẹn ò ní pé kí n má ṣe kìíní. So Friday tó ń bọ̀ yìí, mo expect kí àwọn fans mi náà káwọn náà kọ́ wá tàbí kí wọ́n ṣáà kọ́ máa follow wa. So gbogbo nǹkan tí mo rò náà jù bẹ́ẹ̀ náà lọ.
How are you feeling? So talk to that mic.
I said I'm good.
You are good. Are you really sure? You are going to show us how good you are by the time you start this performance now. Are you ready? Ṣé ìyá Bídèmí ti ń wò yín? Ah, wọn ò gbọ́dọ̀. Ìyá Bídèmí, tẹ bá ń wo Àtilọ́lá Àzízá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ comment káàká. Ẹ sì mọ bàdúrà ràn lọ́wọ́ bí ó bá dé yìí. Ready? Aziza, why now? Ready? Your time starts now.
Àsàlámù alẹ́kùn o, mo kí gbogbo jọmọ́ o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ fọlọ́hún lára Aziza. Ìbànújẹ́ oníkan ìkẹbà mi ṣámi. Ìbànújẹ́ oníkan ìkẹbà mi ṣámi. Ìjáde kúlù mọ́jídì. Fàálìjàdùn bìlà jàdùn bí mújídì. Fàálìjàdùn bìlà jàdùn bí mújídì. Fàálìjàdùn bìlà jàdùn bí mújídì. Kò sí gbìyànjú ó sì máa dá orí asán ni. Ọ̀rẹ́ wa gbìyànjú torí kò lè dání. Ìgbìyànjú ló ṣàtọ́kùn kádàrá ẹni.
Kò sí gbìyànjú ó sì máa dá orí asán ni. Ọ̀rẹ́ wa gbìyànjú torí kò lè dání. Ìgbìyànjú ló ṣàtọ́kùn kádàrá ẹni.
Kò sí gbìyànjú ó sì máa dá orí asán ni. Ọ̀rẹ́ wa gbìyànjú torí kò lè dání. Ìgbìyànjú ló ṣàtọ́kùn kádàrá ẹni.
Kò sí gbìyànjú ó sì máa dá orí asán ni. Ọ̀rẹ́ gbìyànjú torí kò lè dání. Ìgbìyànjú ló ṣàtọ́kùn kádàrá ẹni.
Wow, ah, ṣé ẹ má mọ̀ bínú, ṣé torí pé a sọ̀rọ̀ timing ló jẹ́ kẹ́yìn ya tètè ya dákẹ́ ti yín, àbí ṣé nǹkan tẹ́ ẹ rí lè mú wá fún wa nìyẹn?
A wò pé ká má ṣàṣejù.
Ah, ẹ wá ṣàṣejù, ẹ jọ̀ọ́, ẹ orin ìṣẹ́jú 3 lẹ kọ fún wa. You still have like 2 minutes anyway. Wọ́n ní kò sí kú tí ò ra adìyẹ lọ́rùn, àbí bò ní Aláàjì?
Èyí sì tún dùn púpọ̀, ṣókí náà lọ́dọ̀gẹ́ máa ń jẹ́ at times. Ajia Àtìlọ́lá Aziza, ẹ̀bùn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ẹ kúṣẹ́. Àkọ́kọ́ nínú tí mo gbádùn jù lára rẹ bó ṣe wà yìí, ṣé kí n sọ, òun ni voice ẹ̀. You have a good voice, I like it, I fall for it, and in for four two for one voice, ah, Ọlọ́run gan fọ́ fún ah, ó ní good voice. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ní side ọ̀dọ̀ ẹ, ò tí ì mọ microphone olórin mú o. Tó bá ṣàkíyèsí, ohùn rẹ̀ ò jáde dáadáa. Ó ṣe pé microphone yẹn ò sọ̀rọ̀, but studio mic, ọmọ pé studio mic a kì í gbẹ́nu sí i, a máa ń ta kété sóhun ni, ohùn wa dẹ̀ jáde. But tó bá ti jẹ́ stage mic like this, go and try and look for any video of any artist tó bá rí, tí wọ́n bá fẹ́ gbé microphone, wọ́n máa ń kiss ẹ̀ ni ó dé. Mostly, ah, irú bíbẹ̀ yẹn tẹ́ wà, ó yẹ ká ti rẹ́ nìkan kọ́ complain pé lipstick kan ti yí microphone. Ó súnmọ́, àìsúnmọ́ yẹn kò jẹ́ kí voice ẹ̀ ó wá ń jáde bí ìgbà tó jẹ́ pé ó jáde lọ́ọ̀kan lọ́ọ̀kan, ó wá fẹ́ máa jẹ́ kí ìlú máa bo voice ẹ̀ mọ́lẹ̀. Likewise, ẹ̀yin elégbè náà, ẹ mú microphone, téèyàn bá tiẹ̀ mú bẹ́ẹ̀ ṣe mú microphone, téèyàn bá mú wájú mi bẹ́ẹ̀ ni tí máa sọ pé eléyìí èso lórin, toró ní bí olórin ṣe máa mú microphone. So ẹ try láti ṣe yẹn. Tẹ bá tó bá mú microphone tó sún mẹ́nu mo ṣe sùn yìí, voice ẹ máa jáde normal. Ìyẹn bẹ́ẹ̀. Nípa ẹjọ́ ẹ̀yin onílù wa ní orí Ajia Àtìlọ́lá yìí, ó fẹ́ wọ́ bákan bí bóyá bóyá ẹ̀ láìkí ẹ̀ ní àmọ́ ẹ̀hẹ́. And torí wípé mi ní tí mo kọ́kọ́ ń ṣàkíyèsí, mi nífẹ̀ẹ́ kó jẹ́ pé wọ́n máa di pé àwọn onílù yẹn ò ṣe dáadáa, wọn lùlù dáadáa nígbà tiẹ̀. Ẹ ti understand, wọ́n sòjòrò níjọ́ wọn àti kí ló dé tán tètè bẹ̀rẹ̀ lù lóòótọ́, ẹ̀ tètè mọ ibi tó fẹ́, ìyẹn náà wà lọ́wọ́ tiẹ̀ náà. Má sọ Aziza, ọmọ pé àwọn ẹni kì í ṣe àwọn tó ti bá ṣiṣẹ́ rí. Nínú gbogbo olórin kọ̀ọ̀kan, kálukú ní bó ṣe máa ń time ara ẹ̀ lórí beat. Ẹlòmíì tó bá màá ti gùn ju kámẹ́rà lọ, ẹ má bínú o. Ẹlòmíì bá sọwọ́ báyìí, ó lè jẹ́ pé ìka ẹyọ kan báyìí ló máa mú, ó máa fi lu kick fúnra ẹ̀ nìyẹn o. Kick ló ń lù yẹn o, kò fi ní ó fi mọ ibi tó fẹ́ wọ̀. Ẹlòmíì tó bá sọwọ́ báyìí, ẹlòmíì ijó ẹnìkan, orí ẹnìkan báyìí ló máa fi mú kinní yẹn. Ó ti understand. So bó ṣe fẹ́ bẹ̀rẹ̀, o ní láti jẹ́ ìgbà tẹ́ ẹ̀ ti jọ ṣiṣẹ́ rí, ìgbìyànjú ló ṣe kinní kan. Ó mo ṣe sọwọ́, wọ́n ti mọ ibi tó ń lọ, wọ́n ti mọ̀ pé kò ń ṣe pé wọ́rọ̀ ló fẹ́ kọ. O ti understand. So ẹ̀yin onílù wa náà, ẹ bá wa ṣàkíyèsí ìgbà tí ọ̀gá wa náà tiẹ̀ tó wá fi yín sórí pé tọ̀ ẹ bá lù báyìí, ẹ tó wá tún dúró, ó ti fẹ́ kọ verse méjì gan nínú orin kó tó di pé ìlù yẹn bẹ̀rẹ̀. Ẹjọ́ ẹ máa bá wa ṣàkíyèsí ibẹ̀ yẹn. Ajia Aziza, mo tún bẹ lọ́wọ́ Ọlọ́run ó tún ṣe àlékún àgbéga. So try microphone, make use of microphone, it is yours. Ní gbogbo ìgbà tó bá wà ń bẹ̀ yẹn, nǹkan kan tí mo kọ́kọ́ rò pé ò ní ṣe tẹ́lẹ̀ ni pé nígbà tó kọ́kọ́ dé, ọ̀kọ́kọ́ nàgà sí microphone báyìí ni mo rò pé ò ní sọ pé pé ó ga jù ni. So ìwọ ló ní, tó bá ti débẹ̀ yẹn, ìwọ ló ní gbogbo ẹni tó wà ń bẹ̀, you can control any one of them. Ọlọ́run á gbà fún wa.
Alájà, mo like performance but láti nǹkan ọmọ kẹ́kẹ́ ti kọ́gbọ́n díẹ̀ nínú nǹkan tí àwọn fíṣì máa mú wá sọ bí. So ẹ try láti mọ mic lò, ẹ lo mic. Mic ló dáa jù kéèyàn lò láyé fọlọ́rin fọlọ́rin. Tó bá jó lórin, tó bá mọ mic lò, you are not a musician. So kó tó lè kọrin gidi, o ní láti kọ́kọ́ mọ mic lò láyé mic. Then ẹ try, ẹ̀yin lẹ dọ́ọ̀lù bọ́yì blame àwọn onílù yẹn, wọ́n ní di blame lóòótọ́ torí pé wọ́n bá yẹn ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ̀yin gangan ní 75% blame yẹn wà lórí ẹ̀. Ẹ lè kọ̀yìn sí wa àbí kẹ́ fèsì wọn.
Wọnú orin mo ti kọrin lọ. Kẹ́ náwó báyìí gan sí gan, wọ́n ti mọ nǹkan tẹ́ mean. Ó tó wá tó sẹ́yìn kan náà, ẹ̀ ń sáré bóyá beat yẹn pọ̀ jù yín lọ ni. You can easily tell the sound engineer, ẹ gbé mi sókè. Tó bá yẹ kí ẹ̀yin gan ti gbé, but ẹ̀yin gan gbẹ́nu sí mic kan yẹn sọ. So everybody ló ń lo mic yẹn látàbọ̀, tàdé ń gbọ́ wọn loud and clear. Then nǹkan tí mo tún rí ni pé ẹ ní ìkara yín feel able fáwọn tó bá ń gbọ́ yín, ká feel yín, ẹ ti fine already, ẹ ṣòfò fún wa pé fine. So ẹ jó, ẹ kọ̀ jó. Nǹkan tẹ́ nǹkan òǹṣorin, bàbá tó kọrin mùkúndùn gan, ó mú gbẹ́lẹ̀, ó jó. So ẹ̀yin náà ẹ yọ̀gbẹ́ fún wa, ẹ jó, ẹ yọ, ẹ jó, tẹ́ bá ti jó. Ó possible nǹkan tá a sọ lẹ́ẹ̀kan ni, àwọn tẹ́ bá pẹ́ jó ni, àwọn lè má rí nǹkan tó ń rí yẹn. So ẹ try, ẹ work on àwọn chorus yín náà, wọn ò sí ní state kan náà pẹ̀lú yín. Even àwọn méjì kan tó wá sí ní state kan náà, ìkan wà ní oyè yín, ká má lọ bẹ̀. So ẹ try, ẹ ṣe rehearsal, but I love your performance. Wish you best, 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 best of luck. Inshallah, bi qudratillah.
All right, that was from Uzi. He has spoken, and as well as Alaji. We are still coming back to some of our guests, ranging from Imolulaye and our executive director. But that will be maybe after this one. Let me see. I want to ask you this question. Do you know the person bearing Aminat Omowumi Atilola? It's your sister. Okay, wọ́n ti sojú mommy. So, okay, because, and yes, she also complained and she said the drummer are fucking up. The drummer are fucking up. So she said that. And Mr. Rotimi Oladejo, they said the drummer, why now? So àwọn drummer wa wọ́n lọ mú mi ńgbà yẹn ni, ẹ má bínú. So I wish you the best, ọkọ mi. That one is coming all the way from Aminat Omowumi Atilola. You have your fans already loaded. They said you try Atilola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. We still keep on reading that. Yes, wọ́n ti, they have spoken most of the thing I want to say. Are you getting it? You are not really giving us the vibe, the gesture of the real true musician when you get on stage. Are you getting it? Mo mọ àwọn musician kan lónìí tó jẹ́ wípé 5 minutes tí wọ́n bá fẹ́ ṣe performance, wọ́n sì wà bí tó ti ń control àwọn onílù tí wọ́n mọ̀ sọ pé ó yá. They know the value, they know what it means, and that is why they are taking their time to do that. Are you getting it? And you will see one of them, they will even stop. Now go and meet maybe guitarist and say, "Sorry, rẹ o mọ yìí, kí ló ń play, kí ló ń tẹ̀?" Nìyẹn náà á bẹ̀rẹ̀ sí ní parí yín yín yín. So, and that is it. So the fact that they are there does not, even if it's na your brother or you are na your daddy, eh, they play for you. You fit go and meet am, "Daddy, nǹkan tẹ́ ń play yẹn ò bá lórí, kò bá nǹkan tí mo ara ọ̀ èmi ò sọ yẹn o. So daddy mi, nǹkan tẹ́ ń play yẹn ò bá orin tí mò ń kọ yìí mu, ẹ change ẹ, change ẹ, change ẹ, change ẹ." So how much more they are your colleague, you are there to work with them. Are you getting it? So that is number one. Number two, I don't know, that composition of yours, a lè pe lè ní ti onílù o, iṣẹ́ ọwọ́ títí yín gangan nìyẹn o. That, why is it that it's not sinking into beat, even despite they have given you that beat? Are you getting it? It's not really sinking. Are you getting it? There are some sort like one progression tí wọ́n fún yín, ìlù tí wọ́n fún yín, ó ń ṣẹ́kù lẹ́yìn gbogbo orin tẹ́ ẹ tún kọ tán. Are you getting it? As in, people are still expecting like, oh, ó yẹ kórin yìí bá ìlù dọ́gba. Are you getting it? So kò bá dọ́gba, ìlù yẹn tún ṣẹ́kù lẹ̀ pé I mean, just exactly the way tẹ̀ ṣe fi time sílẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe ṣẹ́kù time yẹn, bẹ́ẹ̀ náà ni ìlù yẹn náà ṣe ṣẹ́kù. Are you getting it? And ó yẹ kó bára wọn dọ́gba ni, ó yẹ kó máa bára wọn lọ ni. Are you getting it? So we are not saying this to bounce on your potential. It's for you to thump it up. Are you getting it? You know that is what Islam Got Talent is all about. Are you getting it? Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ gun stage yẹn, tẹ́ ẹ kọ first chorus tí wọ́n ti grab, ẹ sùn mọ́ wọn ni, ó yá. Pa, pa, pa. Are you getting it? Ta. And in case of this reason, that is why we said you might also come with your own instrumentalist.
Bẹ́ẹ̀ni.
Are you getting it? Tẹ́ bá believe pé àwọn tẹ́ fẹ́ bá perform, wọ́n lè má get the concept yín. Torí I will tell you, they want to kill that your song. Ọlọ́run ní Yorùbá fún wọn. I mean, really massacre it ni o. But But let's hope that, yeah, your fans will rescue everything at the end of the day. Right now, if you love the performance of Ajia Atilola, and let me give it to her, you have that voice, you have that voice, but something is still lacking. Professional technique usage of voice. It matters. Alóhùn orin. Let me tell you, gbogbo èèyàn ló lóhùn orin o. And nínú orin, tí n bá fẹ́ judge voice yín, as in, as a presentation, vocalist, are you getting it? Ń pẹ́ lóhùn orin nínú 100 mark, you have 10. Do you get me right? Nínú 100 mark, ní pé Ọlọ́run fún yín lẹ́bùn pé ẹ lóhùn orin, it is 10 mark. The rest is 90. Do you not know what that 90 is all about? The technical usage of that voice is the 90. Are you getting it? Because go and look at some people, musician, but ohùn wọn ò dá létí gan téèyàn bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, but they are musicians, they are good musicians. Go and look the likes of Lagbaja. When Lagbaja talk for you, you say, "Ah, ohùn ṣe àrí báyìí." They don't have good voice, but they have technical usage of the voice that has covered everything.
Mega 99.
Are you getting it? So ẹ lóhùn orin yẹn, 10 mark lásán ni nínú 100, ó kù 90. 90 tó kù yẹn, technical usage of that voice òun ni 90. Ọlọ́run ó bá yín ṣe. Now, if you love Atilola Aziza, please let's vote for her. 0501888452, Sterling Bank, Islam Got Talent. Do the transaction, send it to our number and send it to this number. Yes.
091.
091.
31.
31.
46.
46.
15.
5 15.
96.
96. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
091.
091.
31.
31.
46.
46.
15.
15.
96.
96. That is the number to send your receipt immediately you are doing all the transaction. Please, ẹ má send the ticket àná lẹ́ni o, kò lè work o. So ẹ má kó bá kinní wọn o, ẹ má kó bá collation o.
Ẹ má kó bọ́rọ̀ ajé wọn.
Ẹ̀hẹ́n, so Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Àtilọ́lá, any word from your fans?
Ẹ ṣé o, àdúpẹ́ o, Ọlọ́run àdúpẹ́ fún yín.
All right, that is Ziza for you. And let's go to the next person. Another drama is about to start. When we have this Ajia, àwọn wọn pa àwọn ó tiẹ̀ show drama ní kọ́lọ́hún wa mi sànú ẹ̀. Ajia Roima Ẹwà Ẹ̀sìn. Where is she? Ah, ẹ mọ̀ yóò ti mọ̀ pé drama ń bẹ́lẹ̀. Ẹ wo fíìmù, ẹ wo fíìmù lónìí. All right. Fíìmù yẹn ti fẹ́ bẹ̀rẹ̀ o. Ẹwà Ẹ̀sìn said something when she was being interviewed. Let's find it out.
Fàkún fi nọ́ọ̀sì.
Ah ah, a ti mọ̀ ànígbọ̀ yìí.
Mo tún gbọ́rin tó dùn dé o, orin ọgbọ́n pẹ̀lú ìmọ̀ fáwọn tó lọ́gbọ́n. Sẹ́yìn dárọ̀ himatu ẹwà ìsìn ẹ̀ ṣàtìmọ̀ borí wá ṣe ń jẹ́. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ mi ni Sẹ́yìndá Rahima ẹwà ìsìn Algasali. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìkirè.